والمرسلين نبينا الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àlékún kẹrẹ àti gẹ̀ẹ́ kó mọ bá Nabi sallallahu alaihi wasallam tí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé títí di ọjọ́ ẹ̀san. Pẹ̀lú ògo Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fúnra wa pé Abubakar ní Siddiq àti ìtàn ìgbésí ayé rẹ̀ àti kí ni tí ọmọnìyàn fẹ́ kọ́lẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé afáwọ̀ Abubakar ní Siddiq radiyallahu anhu. Wáyé tó fi jẹ́ pé Abubakar lámú, ìdí tó fi jẹ́ pé Abubakar lámú radiyallahu anhu, òun ni wípé afdalu nasi ba'da nabiyyi sallallahu alayhi wa sallam fi hadhihi al-umma, ẹni tó lọ́lá jù lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àlùmọ̀ yìí ó Abubakar radiyallahu anhu. Àwọn náà sì mọ̀ pé tá a bá fẹ́ rí dáadáa lọ́dọ̀ Ọlọ́run Ọba, àfi ká wo àwọn tí ipò wọn ga púpọ̀ níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí ló fà á tó fi jẹ́ pé mímú Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ó jẹ́ nǹkan tó ṣe wípé a rí nǹkan tó pọ̀ nínú ẹ̀kọ́ àríkọ́. Abubakar Siddiq, kí lorúkọ rẹ̀? Abubakar Siddiq radiyallahu anhu, kí lorúkọ rẹ̀? Orúkọ Abubakar ni Abdullah, Abdullah ibn Uthman ibn Amir ibn Amru ibn Ka'ab ibn Sa'ad ibn Taym ibn Marra ibn Ghalib ibn Lu'ay. Orúkọ Abubakar ni radiyallahu ta'ala anhu. Tá bá wò ó, ẹ rí pé wọ́n bá aṣọ orúkọ bàbá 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 dọ́nà tó pọ̀ radiyallahu ta'ala anhu. Eléyìí wà nínú ìṣesí àwọn Lárúbáwá. So wọ́n máa ń mọ àwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀, àwọn tó bí wọn sáyé, wọ́n máa ń mọ̀ wọ́n láti ìpele tó ti pẹ́ tó pọ̀ gan. So eléyìí àáfẹ́ ṣàfẹ́kù rẹ̀ láwùjọ tiwa, débi pé ó fẹ́ kéré ká mọ àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ nípele tó pẹ́. Ẹni tí kálukú wa bá mọ̀, á mọ̀ mọ̀ bàbá méjì, á mọ̀ mọ̀ bàbá mẹ́ta, àbí bàbá mẹ́rin, ó ti ẹ̀ pẹ́ jù. Àmọ́ ká mọ̀ ká bàbá kẹfà, ká bàbá keje, bàbá kẹjọ, bàbá kẹsàn-án, eléyìí ò sábà wọ́pọ̀ láàrin tiwa láwùjọ tiwa yìí. Àmọ́ láwùjọ àwọn Lárúbáwá, wọ́n ń ṣàmójútó eléyìí púpọ̀. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam, orúkọ rẹ̀, orúkọ bàbá rẹ̀, orúkọ bàbá bàbá rẹ̀. So alimami Bukhari àwọn bá wọn list ẹ̀ lórí bàbá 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 20. Ẹ̀hẹ́, wọ́n dárúkọ bàbá bàbá rẹ̀ dé 20, débi 20, wọ́n lòun ló wà sahih. Àmọ́ alimami Ibn Kathir rahimahullahu ta'ala nínú tírà àwọn al-Bidaya wa Nihaya, àwọn dárúkọ bàbá bàbá ànábì látorí tiẹ̀ dórí ànábì Ádámà. Àmọ́ láti ibi tí wọ́n ti tí alimami Bukhari tí wọ́n mẹ́ńṣàn rẹ̀ dé, ibẹ̀ ni èyí tó lálàáfíà dé, bí àwọn ọmọ ọmọ ànábì Ibrahim alayhi salatu wasalam, ibẹ̀ ni dídárúkọ nasabu ànábì sallallahu alayhi wasallam, ibẹ̀ ló dé. So a rí wípé Abubakar Siddiq radiyallahu anhu, nínú àwọn great grandfather rẹ̀, Murra ìbẹ̀m̀bẹ̀, ìyẹn bí bàbá keje tí n bá ṣe mistake, bàbá bàbá keje. Ṣẹ́rí Murra yẹn náà, òun náà jẹ́, ó jẹ́ bí bàbá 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 sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ bí bàbá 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 bàbá. Kódà ìpele keje ni Murra náà wà sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So Abubakar àti anabi sallallahu alayhi wa sallam wọ́n pàdé láti wọ́n pàdé lórí bàbá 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 keje, wọ́n pàdé lórí ẹ̀. Torí ẹ̀ tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n bí anabi sallallahu alayhi wa sallam, tá bá ń sọ̀rọ̀ tiwọn, àrínú àwọn àfáà tán kọ́ lónìí pé àbá sayyidil wara ala rutab huwa ibnu Abdullahi Abdul Muttalib wa Hashimun Abdul Munaf ibn Qusay ibn Kilab Murratin Ka'bin Lu'ay wa Ghalib ibn Fihri ibn Malik wa Nadru kul Kinanatun kadhalik Khuzaimatun Mudrikatun Ilyasu wa Mudarun Nizaruhum Qiyasu thumma mu'addun ba'dahum Adnanu thumma mu'addun ba'dahu Adnanu wa ba'da dhaka ikhtalafa al-a'yan wa ba'da dhaka ikhtalafa al-a'yan. So àwọn tí wọ́n bí ànábì náà kàkalẹ̀ fún wa, tá bá wò ó, A rí pé wọ́n dárúkọ bí 20, bàbá bàbá 20 òun ni. So lẹ́yìn ìyẹn, eléyìí ló wà ní Sahih. Lẹ́yìn ìyẹn, wọ́n tán fi wá dárúkọ dórí ànábì wa Adam alayhi salatu wassalam. So wọ́n ní ìyẹn ò ṣe kí ni okùnrin lẹ̀, wọ́n ní ìyẹn ò rí lẹ̀. So kí la fẹ́ ṣe láǹfààní òun ni wípé ẹjá máa kọ́ àwọn ọmọ wa, ẹjá máa kọ́ wa, ẹjá máa kọ́ wọn lórúkọ wa, orúkọ àwọn tó bí wa. Even tá bá ń jẹ́ family name, ẹjá jẹ́ ọmọ pé ìwọ o, orúkọ bàbá tó bí wọ ni eléyìí, bàbá tó bí òun leléyìí, bàbá tó bí òun leléyìí. Tẹ́ wá rí èyí tá à ń jẹ́ yẹn, bàbá kẹfà ni, bàbá kẹta ni, bàbá kẹrin ni. So eléyìí yóò ṣàǹfààní láti fi ṣọ́ ẹbí wa, láti fi ṣọ́ fámìlì wa. Torí ẹ̀ táwọn ọmọ àbí àwa tá à ń ṣẹ̀ṣẹ̀ mí, tá a bá mọ irú àwọn nǹkan yìí, yóò jẹ́ kó rọrùn fún wa láti máa líǹkì àwọn ẹbí wa ní gbogbo ibikíbi tá a bá ti ń wà. So àfọwọ́ Abubakar ní Siddiq radiyallahu anhu, kọ́lọ̀ kó mọ́ṣàbá yọ́nú sí. So ó pàdé pẹ̀lú ànábì sallallahu alayhi wa alihi wa sallam látòrí bàbá bàbá keje léyìí tí ń ṣe Murra ibn Ka'ab ibn Lu'ay ibn Ghalib. So wọ́n pàdé ń bẹ̀. Torí ẹ̀ Abubakar ní Siddiq, orúkọ rẹ̀ òun lè ta ti ṣàlàyé fún wa yẹn. Kí wá nìdí tí wọ́n fi sọ Abubakar, tí wọ́n fi ń pè ní Abubakar? Kí nìdí tán fi pè Abubakar, tán fi ń pè lábubakar? Ọ̀pọ̀lọpọ̀ wá kàn máa ń wò pé Abubakar ni. Kódà ẹlòmíín máa ń wò wípé bóyá ó bí ọmọ kan tí ń jẹ́ Bakri. Oríṣiríṣi tọ́ọ̀tì lẹ́lòmíín máa ń rò. Kódà ẹlòmíín ò tiẹ̀ kò bíra rẹ̀ dìsín, ẹlòmíín ò ṣèwádìí dìsín pé kílẹ̀ tán fi máa ń pe Abubakar ní Abubakar. Oríṣiríṣi ọ̀rọ̀ ní ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ nípa ìdí tábubakar fi ń jẹ́ Abubakar, tán fi ń sọ ní Abubakar radiyallahu anhu. Ọ̀rọ̀ oríṣiríṣi ni. Nínú ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, imma li ta'alluqihi bil ibil. Àwọn kan ní wọ́n sọ ní Abubakar torí wípé ó máa ń bára nǹkan mílò gan, ó máa ń ṣe business ní dẹ̀ máa ń travel gan. Ẹ̀hẹ́, àwọn kan ní torí ẹ̀ náà fi sọ ní Abubakar. So Bakiru nínú èdè Lárúbáwá, alfatiyu min al-ibil, èyí tó bá rànkúnmí tó bá jọ̀dọ̀, tó sán agun, tí kì í ṣàgbàlagbà, tí agbára wà lára rẹ̀, tó lè ṣe ìrìn àjò, wọ́n lòun náà máa ń pè ní, òun náà máa ń pè ní Bakiru. Arínú wọn tán ní rárá o, kìí ṣèdí náà fi ń pè tán fi sọ Abubakar ní Abubakar lélẹ́yìn o. Wọ́n nídìí tán fi sọ òun ni wípé wọ́n ní Abubakar, wọ́n ló fẹ́ arábìnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Ummu Bakr. Wọ́n ló bí ọmọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bakru. Ó jẹ́ pé Alimam Ibn al-Qayyim nínú tírà wọn Tuhfa, wọ́n sọ pé irọ́, Abubakar kò bímọ kankan tí ń jẹ́ Bakru. So àmọ́ nínú ọ̀rọ̀ táwọn onímọ̀ mú wá, òun ni pé Abubakar ní Siddiq radiyallahu anhu, wọ́n ní ó ń jẹ́ Abubakar torí wípé ó fẹ́ yàwó kan tí ń jẹ́ Ummu Bakri, wọ́n ló bímọ, ọmọ yẹn ó ń jẹ́ Bakiru. Àmọ́ nínú títàn fi lélẹ̀ ni pé ó fẹ́ obìnrin kan lóòótọ́ tí ń jẹ́ Ummu Bakri, àmọ́ ó padà kọ́lẹ̀ kí Abubakar kó tó ṣe hijira kó ní ìlú Makka lọ sí Madina. A sì rí nínú wọn tí wọ́n ní ìdí tí Abubakar fi ń jẹ́ Abubakar, li annahu bakkara fi dukhuli Islam. Wọ́n ní torí pé òun ló tètè wọnú Islam, nínú àwọn tó kọ́kọ́ gba Islam, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam, wọ́n ní díyùn ní wọ́n fi ń jẹ́ Abubakar. A rí náà ní wọ́n tán ní rárá o, kìí ṣe báwọn, li annahu bakru abihi wa ummihi, li annahu bakru abihi wa ummihi. Wọ́n ní torí pé bákìrù bàbá rẹ̀ ni àti ìyá rẹ̀. Tán bá ní bákìrù ìyá àyàn àti bàbá àyàn, yẹn ni pé àkọ́bí, àwọn ọmọ téèyàn kọ́kọ́ bí, téèyàn kọ́kọ́ ń wò ń gbèsè ayé èèyàn, wọ́n ní bákìrù ni wọ́n máa ń pè. So wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ míì lórí eléyìí. Almuhim, thabata tasmiyatuhu aw thabata talqibuhu bi ish bi Abi Bakr. Gbogbo àná la mọ̀ wípé tó Abubakar, Abubakar náà ni ń jẹ́. Àmọ́ reason wo ni èyí tó rinlẹ̀ jù? Òun ni pé Abubakar ó máa ń travel gan. Rànkúnmí rẹ̀, rànkúnmí kan ni tí ó ṣe wípé ó nídìí rànkúnmí tó sán egun dáadáa, tí ó lè rìn láti tó lè rìn ọ̀nà tó jìn púpọ̀. Wọ́n nídìí tí wọ́n fi sọ ní Abubakar ní Siddiq radiyallahu anhu. Nínú àwọn lákọ̀bù wo Abubakar Siddiq kóníyà ni, kóníyà ni, gbogbo àná lámà. So tán bá ní tọ̀ Abubakar, lákọ̀bù wo ni wọ́n tún ń fún?
Orúkọ wo ni wọ́n tún jẹ́ àlàjẹ́ àbádàpè tí wọ́n tún máa fi ń pè é? Abubakar ní Siddiq radiyallahu anhu, nínú orúkọ tí wọ́n máa fi pè é, òun ni kán pè ní Atiq. Orúkọ nínú àwọn orúkọ tí ń jẹ́nu, nínú àwọn alqabu rẹ̀ nu, kán pè ní Atiq. So Atiq yìí, Anabi ló sọ ọ́ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam látara ẹ̀rí pé ẹ̀rẹ́ Abubakar o, Atiq Ọlọ́run ni ọ́ minan nar, Ọlọ́run ọba ti bọ́, ó ti bọ́ iná kò lọ́rùn rẹ̀ Abubakar, ò ní wọná. Ìgbà yẹn náà fi mọ̀ sí Atiq. Tó nínú àwọn lákàbù Abubakar ní Siddiq radiyallahu anhu, òun náà ní ká máa pè ní as-Siddiq. As-Siddiq alazinati fi'il, nínú àwọn àwùzánu al-mubalagha ni pé Siddiq, ẹni tí tó gbàgbọ́ lódodo, tó ṣe wípé afẹ́ mọ́ ríru rẹ̀ nínú àlè umma. Kọlọ̀n kó mọ́ṣàbá aṣàlékún kí á ti gẹ̀ fún afáwà Abubakar. So Abubakar oúnjẹ nínú lákọ̀bù rẹ̀ oúnjẹ Atiq, òun náà Lẹ́fí wọn pé tó Àtíkù Abubakar, Àtíkù Abubakar, ẹ̀hẹ́n. So Abubakar ní jẹ́ Atiq, òun náà ní tún máa ń pè ní kíni o, Siddiq radiyallahu anhu. Kí ló yẹ tá a fi ń sọ gbogbo eléyìí fún wa? Ẹlòmíràn máa wò wípé àṣàdẹ nídìí gbogbo àwọn eléyìí, a nídìí rẹ̀, torí pé àwọn tí kálukú yín tẹ́ mú lọ́rẹ̀ẹ́ ayò nílé ayé, ṣùgbọ́n yín náà mọ̀ pé gbogbo nǹkan lẹ máa mọ̀ nípa wọn. Lápèjúwe, àwọn tí wọ́n jẹ́ fáànù àwọn footballers, àwọn fáǹsì wọn, so ẹ rí i pé gbogbo nǹkan ni wọ́n mọ̀ nípa àwọn tí wọ́n bá fẹ́ràn nínú àwọn players. Wọ́n mọ orúkọ rẹ̀, wọ́n mọ orúkọ bàbá rẹ̀, wọ́n mọ ibi tán ti gbé, wọ́n mọ ibi tán ti bí, wọ́n mọ ìgbà tí wọ́n bí, wọ́n mọ gbogbo ìrìn àjò rẹ̀, gbogbo mímí lọ sókè, mímí lọ sílẹ̀ rẹ̀ ni wọ́n mọ̀. Wọ́n bá ní ká máa sọ pé kí ẹnìkankan náà mùsùlùmí ká máa sọ fún wa nípa Abubakar, ẹlòmíì ò mọ̀ kankan ju pé ọ̀rẹ́ ànábì ni sallallahu alaihi wasallam. Kódà mo tiẹ̀ ti bi ẹnìkan pé tó ta la Abubakar nínú àlè ọmọ yìí, ah, Ọlọ́run ò gbọ́ rí o, mùsùlùmí náà sì ni. Ẹ̀hẹ́. So bọ́pọ̀lọpọ̀ wá ṣe rí nu, a ní kàkún sí àwọn kan nú àwọn tí à ń bá lò nínú ìgbésí ayé wa yìí, àmọ́ àwọn tó ṣe wípé ẹni rere ni wọ́n, a ṣe kí ni wá ní kàkún nípa wọn, a sì kọ́ nípa wọn. Kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. Ẹ wá rí Abubakar radiyallahu anhu, ọ̀rẹ́ ló jẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kí Islam tó dé. Kí Islam tó dé l'Abubakar ti jẹ́ ọ̀rẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìjọ rẹ̀ tó wá jọ́ rẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìjọ rẹ̀ kan ni tó ṣe wípé ó wọnú dáadáa, tó ṣe wípé Ànábì Abubakar máa tẹ̀lé káàkiri ni. Ṣáájú kó tó di pé Islam dé, l'Abubakar náà ti mọ̀ pé kí ni, ah, ẹni yìí layakunanna lahu sha'nun azim, ah, ẹni yóò ní àwọn ẹni yìí lọ́jọ́ iwájú tí ó ṣe kí ni o, tí ó lágbára. Torí ẹ̀, ìgbà tí Islam dé, tá Nábì kọ́kọ́ pé Abubakar, sara'a fil istijabati lah, Abubakar tètè ṣe kí ni o, ó tètè gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì tètè tẹ̀lé. Torí ẹ̀, nínú àwọn àkọ́kọ́ àwọn tó kọ́kọ́ gba Islam náà fáwọn Abubakar ní Siddiq radiyallahu anhu. Kódà wọ́n máa ń sọ dáadáa pé Abubakar o, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam nù. Òun làwọn afáàfin máa ń pín àwọn tó kọ́kọ́ gba Islam nínú ọkùnrin àgbàlagbà Abubakar, ọmọdé Ali, nínú àwọn obìnrin ìyàwó Khadija radiyallahu anhum ajma'in. Kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí gbogbo wọn. Tó Abubakar ní Siddiq radiyallahu anhu, ó ní bàbá, òun náà níyà. Àwọn tó bí bàbá Abubakar, òun náà ní Uthman, tá a mọ̀ sí Abu Quhafa. So Abu Quhafa, òun náà ni bàbá rẹ̀ sábà gbajúmọ̀ pẹ̀lú ẹ̀, òun náà fi máa ń pè ní Ibnu Abi Quhafa, bàbá Abubakar ni radiyallahu ta'ala anhu. Màmá rẹ̀, orúkọ màmá rẹ̀ ní Salma, tí wọ́n sì máa ń pè kóníyà rẹ̀ ní Ummul Khair. Ummul Khair òun ni orúkọ màmá Abubakar ní Siddiq radiyallahu anhu. Ẹ wá rí Ìsìláàmù wọn, ṣé mùsùlùmí ni màmá àti bàbá tó bí? Ṣáájú, bàbá Abubakar kìí ṣe mùsùlùmí, ìyá rẹ̀ náà ṣe mùsùlùmí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé Ìsìláàmù ṣẹ̀ṣẹ̀ dé afresh nígbà náà ni.
So Abubakar ní Siddiq, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ gèfèrí ni wọ́n. Àmọ́ nínú ẹ̀kọ́ tá a kọ́ lára Abubakar ni pé ó gbìyànjú lórí àwọn òbí rẹ̀ púpọ̀ lórí bó ni wọ́n ṣe sin lọ́hùn. Ó gbìyànjú púpọ̀ lórí bó làwọn tán ṣẹ̀ ẹ́ dàálẹ̀, bó ni wọ́n ṣe jẹ́ mùsùlùmí, bó ni wọ́n ṣe jó lórí ire, tí oore yẹn náà, oore yẹn ò ní dúó lórí òun nìkan, tí ó fi tẹ̀síwájú lọ́dọ̀ àwọn òbí rẹ̀ radiyallahu ta'ala anhu. Àmẹ́ni tó kọ́kọ́ gba Ìsìláàmù nínú wọn, òun náà ni ìyá Abubakar ní Siddiq radiyallahu ta'ala anha. Òun ló kọ́kọ́ gba Ìsìláàmù. Kódà occasion tó ti gba Islam, occasion ìgbà táwọn Quraysh tí wọ́n na Abubakar nàkúnà nígbà tí ń lọ ń gáìdì ànábì ní Kaaba, nígbà tá ànábì ń kírun, Abubakar máa gáìdì ànábì ni. Tó bá ti gáìdì ànábì sallallahu alaihi wa sallam pé tó ẹni tí bá ń bọ̀ ń bíbáyé kẹmọ́ bá rọ́dọ̀ ọ̀dọ̀ ànábì dé tí ó fi kírun tán, lásìkò tí àwọn èèyàn ò tí ì tẹ́wọ́ gba ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́ ànábì sallallahu alaihi wa sallam. So lásìkò yẹn táwọn Kùrẹ́ṣì wá mọ̀ pé ànábì yusalli indal Kaaba, ànábì ń kírun ní Kaaba, ẹ̀yìn sì wà ń bí báyìí, má ṣe dìde nu nọ́bá láwọn fẹ́ ṣe ànábì ń ṣùtá. Tó Abubakar ni ala rislikum ata'taduna ala rajulin yaqulu rabbi Allah. Ẹ má kọjá àlà lórí ẹni tó ṣe pé kò sẹ́yìn, nǹkan sọ pé Ọlọ́run ọba òun làlá, Ọlọ́run ọba tòun làlá, kí ló ṣe? Kò ṣe nǹkan kan. Tó wọ́n wá ní Utuba bùnà Abi Rabi'a. Utuba bá ní tó ó dá àti gbọ́, mur sahibaka liyansarif al'an wala yu'dhina bi mashhadi. Sọfọ́ rẹ̀ kó kú òun bí báyìí, kó má ṣe wá ń ṣùtá pẹ̀lú bí ṣe ń kírun bí báyìí, inú ń bí wa. Níta Abubakar sọ ní wípé ma kuntu li amurahu wa huwa Rasulullah wa ya'ti al-wahyu minas sama. Láíláí kí n sọ pé ànábì ń kírun kí n wá sọ pé kó kú òun bẹ́ẹ̀ kó má kírun mọ́. Láíláí Ọlọ́run ò ní jẹ́. Ẹni tó ṣe wípé àṣẹ ń wá láti sánmọ̀ fún ni ní gbogbo tí ń ṣe yìí, kémi wá ní ó má kírun mọ́. Wá ní tò nígbà tó ti sọ pé ò lè ṣe, ìwọ lọ́kọ̀ọ́kọ́ tọ́ ìyàwó. So wọ́n kọ́kọ́ fi ìyà tó wọ́n lálàsẹ́ ìyà wọn fi jẹ Abubakar Siddiq radiyallahu anhu. Wọ́n nà á débi wípé gbogbo ojú rẹ̀ ló ga, tí wọ́n fẹ́ dá ojú rẹ̀ yàtọ̀ símú rẹ̀, ibi tí gbogbo ẹ̀ wú dé. Kódà wọ́n rò pé Abubakar radiyallahu anhu, wọ́n rò pé yóò ti kú ni. So tán fi wá, táwọn fámìlì rẹ̀ fi wá gbé, ìyẹn àwọn Banu Taym. Banu Taym ni wọ́n máa ń pè àwọn fámìlì Abubakar Siddiq radiyallahu anhu. Nígbà táwọn fámìlì rẹ̀ tí wọ́n fi gbé, àwọn kan nínú àwọn tán jọ̀dọ̀ nu wọn pé ah, lanantaqimanna minhum, àwọn Kùrẹ́ṣì pẹ̀lú tán ṣe yìí, àgbẹ̀sán Abubakar náà ṣe yánmayànmá yìí. Abubakar ti dákú, wọ́n rò pé ó ti kú ni radiyallahu ta'ala anhu. Tọ́ gbàtà Abubakar ó fi dé tí ó fi jí, ẹni tó kọ́kọ́ béèrè ni pé aina Rasulullah sallallahu alaihi wasallam. Torí tó witness gbẹ̀yìn ni pé wọ́n bẹ̀rẹ̀ sí nílùú ànábì sí ń kírun lọ́wọ́, kò mọ kí ni tí ń ṣẹlẹ̀, pé kí ló ṣẹlẹ̀ sáà ànábì. Bá Abubakar ṣe jí báyìí, ní tó kọ́kọ́ béèrè òní wípé aina Rasulullah, ibo lànábì wà, ẹ dákun, ibo lànábì wà. Wọ́n ni àwa ń ṣáájò pé wọ́n lù ọ́ kọ́ gbádùn, ìwọ ń béèrè Rasulullah. Wọ́n ní tọ̀, Abubakar ò bá sọ̀rọ̀, ìyá rẹ̀ bá ní tọ̀, ma li ilmun bi sahibik, èmi ò mọ̀ nípa ọ̀rẹ́ rẹ̀ tó kàn ń pariwo yìí, àníkọ́ gbádùn náà. Abubakar wá ní lillahi, mo ti fọlọ́run ọba búra pé la at'amu ta'aman wala ashrabu sharaban, ìní jẹ ìní mu, hatta atma'inna ala rasulillahi sallallahu alaihi wasallam, títí tí màá fi mọ ipò wo lànàbí wa sallallahu alaihi wasallam. Ànábì wa ní Ummul Khair, ìyẹn màmá rẹ̀, ó pè pé ẹ lọ sílé lágbájá, ọmọ lágbájá, Fatima bintul Khattab, ẹ lọ sílé rẹ̀. Tẹ́ ẹ bá ti délé rẹ̀, kẹ́ ẹ sọ fún un pé tó kó sọ bó lẹ́ ṣe gẹ́ẹ̀tì ànábì sallallahu alaihi wasallam. Tó ìgbà tí Ummul Khair tó dọ́dọ̀ Fatima, ẹni tá Abubakar ní kó lọ sọ́dọ̀ rẹ̀, pé tó ìgbà tó dọ́dọ̀ rẹ̀ pé tó ó gbọ́ bo ni Muhammad wà. Ó kọ́kọ́ fẹ́ deny pé òun ò mọ ibi tí Muhammad wà, lòun bá ń sọ fún wípé tọ̀, Abubakar ló rán mi wá o. Tọ̀ Fatima bintul Khattab lòun bá sọ fún wípé In shi'ti an adhhaba ma'aki ila ibniki fa'altu. Ìyẹn ní sọ bí tá ànábì wa, jẹ́ n kọ́kọ́ rí ọmọ rẹ̀ ná Abubakar, jẹ́ n kọ́kọ́ rí ọmọ rẹ̀ ná Abubakar. Torí pé Ìsìláàmù lásìkò yẹn gbogbo nǹkan wọn wọ́n ń ṣe ń bò ń kẹ́lẹ́ ni. Nínú àwọn levels tí Ìsìláàmù gbà kọjá nìyẹn pé tó a ní open up káwọn èèyàn mọ bó la ṣe rí, bó la ṣe ń sin lọ́hùn, bó ló ń ṣe Ọlọ́run ọba wà. Lásìkò yẹn wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní sìríyà, wọ́n ń ṣe ní bòńkẹ́lẹ́. So Fatima wá lọ, ìgbà tó wá rí Abubakar, òun ló wá sọ pé tó ibo la Abubakar wà? Lòun bá sọ pé ibi báyìí báyìí la Abubakar wà. Ní tó ìní kú, ìní jẹun, ìní mu, àfi kí n kọ́kọ́ rí ànábì náà sallallahu alayhi wa sallam. Abubakar ní sọ bẹ́ẹ̀ wọn sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Tó Abubakar wọ́n ní pẹ̀lú kò tó wáyé ò lè rìn, ò lè ṣe nǹkan kan. Wọ́n ní tó ní tí mo fẹ́ nù. Wọ́n fọwọ́ kọ lẹ́gbẹ̀ẹ́ ìkíní àti kejì, òun ni wọ́n fi wọ́ ọdọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ wò fẹ́ tábùbákiri ní sí oúnjẹ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, wallahi kìí ṣe fẹ́ kékeré. Tó gbà tó wá dọ́dọ̀ Abubakar, gbà tó dọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, yá tó èrè oúnjẹ Ọlọ́run, mo ní kí n wò bóyá ṣàlàáfíà lẹ wà ní, sáwọn kìnnìún tí wọ́n rí sùtá fi ṣe yín, ṣé wọn ò ṣe yín láburú? Radiyallahu ta'ala anhu. Tó làwọn bá ní tó alhamdulillah, dáadáa ni mo wà. Occasion yẹn làbúbákiri ti sọ wípé hadhihi ummi, ìyá mi ń bẹ́ntà, barratun bi waladiha, ìyẹn dáadáa ní mọ́ ṣe dáadáa sọ́mọ rẹ̀ púpọ̀. Ud'u Allaha laha an yastankidhaha minan nar. Ìrẹ́ ànábì bá ń bẹ lọ́hùn ọba fún ìyá mi kọ́lọ́hún là kó nu ná. Ẹwà Abubakar o, ẹwà ẹ̀kọ́ tá a kọ́ mbẹ́ radiyallahu anha pé tó ìyá mi ní ìyẹn dáadáa ni, àmọ́ kò sí ní tí mo lè ṣe fún tó lè pè rẹ̀ báàkì ju kó jẹ́ mùsùlùmí lọ. Ìrẹ́ ànábì bá ń bẹ lọ́hùn kọ́lọ́hún bá ń là kó nu ná kó jẹ́ mùsùlùmí. Tó ànábì wa ní jẹ́ kí màmá rẹ̀ wọlé, àti màmá rẹ̀ wọlé, ànábì wa ṣàdúà fún. Àdúà tá ànábì ṣe fún màmá rẹ̀ Ọlọ́run fi ṣípayá ẹ̀mí rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ níyà rẹ̀ náà gba Islam radiyallahu ta'ala anha. Eléyìí inú ẹ̀kọ́ tá a kọ́ lára Abubakar òun ni wípé dáadáa àì jẹ́ kó mọ lórí àwa nìkan láì má jẹ́ kó dọ́dọ̀ àwọn tó bí wa. Mélòó mélòó làwọn èèyàn lénìí tí wọ́n ń ṣe súnnà tó ṣe wípé tóun nìkan bá ti ń ṣe, tóun nìkan bá ti ń tẹ̀lé ìlànà Ọlọ́run, tí ń tẹ̀lé súnnà Ànábì sallallahu alaihi wasallam, kò ní bìkítà àwọn tí wọ́n ṣẹ̀ dálẹ̀. Oore tó dọ́dọ̀ tiẹ̀ ń kò ní sa gbogbo ipá rẹ̀ káwọn náà fi ṣe kíni òkan fi nípìn bẹ́ẹ̀. Eléyìí nínú àwọn kùdìẹ̀kudiẹ tó pọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa lénìí ni. A nímọ̀ nípa tí Ọlọ́run ọba fẹ́, tá sì mọ̀ pé àìnímọ̀ rẹ̀ nípa rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa ó lè ṣe wọ́n ṣùtá lọ́dọ̀ Ọlọ́run. Kódà àì sápá, a kàn máa ń fi wọ́n lẹ̀ ní pé alaykum anfusakum la yadurrukum man dalla idha ihtadaytum. Táwa bá ti là, ẹ wo, kò sábà pàtàkì jùlọ, kò pàtàkì. Abubakar ò rí bẹ́ẹ̀ o. Ní àsìkò tára ń ní ń rántí àwọn òbí rẹ̀ pé Ọlọ́run bá ń ṣàánú àwọn òbí mi, ànábì bá ń bẹ lọ́run fún wọn kán jẹ́ mùsùlùmí, káwọn náà dẹni re. Tó bọ́pọ̀lọpọ̀ wa ṣe wá rí yìí tá à níkàkún pẹ̀lú ìmọ̀nà àwọn tó ṣẹ̀ wá dà á lẹ̀, káwọn náà ṣe kán jẹ́yàn re, kán dọmọ àlùjánnà. Ibi tá a ti máa ń ná strength wa òun làwọn aráàta, pàápàá jùlọ tá bá ní ká máa sọ̀rọ̀ social media. Ẹlòmíì ìyá rẹ̀ ò gbọ́ ìtumọ̀ súnà yìí, bàbá rẹ̀ ò gbọ́ yé dìsí, òun ní wàá gbé kárí pé tó ànígbà àníjẹ́ ẹ̀bẹ̀sìn Ọlọ́run jẹ́, àníjẹ́ dàlíù mọ̀rú, bò ní ilé tiẹ̀ ṣe rí. Wọ́n ti ní àwọn sálàfù wọ́n máa ń ba tó ń bí díà jẹ́ ni, ànígbà ẹ̀sìn ànábì yìí ó ju personality lọ, wo lé tiẹ̀, àwọn tán bí ẹ báwo náà ṣe rí, báwo náà ṣe rí. Ṣé irú àǹfààní tọ́lọ́run ọba ṣe fún wọ, ipá mélòó ló sà lórí ibú Ọlọ́run ó ṣe kẹ́ àwọn náà táwọn náà fi rí mọ̀nà. Ilé ọ̀pọ̀lọpọ̀ wa ló wọ́ sí o, tó ṣe wípé àwọn tá ń takò lórí social media, àwọn tá ń gbẹnu sí lórí àwọn mọ̀wákẹ́ ìtàwásù lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n sàn ju ọ̀pọ̀lọpọ̀ àwọn fámìlì wa lọ. Tòun ti bẹ́ẹ̀, àmójútó àwọn fámìlì wa, àmójútó àwọn tó bí wa lórí wípé bó lọ́lọ́run ó ṣe ṣàánú wọn tí ó ṣamọ̀nà wọn táwọn náà ó fi ríru dáadáa táwa náà ṣe. Torí ẹ̀, Nínú àwọn ẹ̀kọ́ tí Abubakar wá kọ́ wa mùsùlùmí, òun ni wípé èèyàn máa kọ́kọ́ mójútó ra rẹ̀ náà ni, yóò mójútó ra rẹ̀, yóò mójútó àwọn tó bí iná ṣáájú kó tó máa ṣe kí ni o, kó tó máa najú wò ta. Nígbà tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, nígbà tí ó gbéṣẹ́ náà nẹ́bì náà ńkọ́, wa andhir ashiratakal aqrabin, kìlọ̀ fáwọn fámìlì rẹ̀, àwọn tó súnmọ́ jùlọ, kìlọ̀ fún wọn. Ibi tọ́lọ́run bá sọ fún un ṣáájú kí dáwà rẹ̀ tó déta, wọ́n ti gbọ́ nlé sallallahu alayhi wa alihi wa sallam. Ó ń ṣe Ọlọ́run Ọba nu sallallahu alayhi wa sallam. Ta làwa fẹ́ jọ àmójútó àwọn òbí wa? Wọn à ní gbọ́. Ìgbà tó ṣe pé ń tẹ́ ọ gbé dání ó jájòjì sí wọn, wọn gbọ́rù rẹ̀ rí, wọn mọ́. So al-insan aduwwu ma jahil, ọmọ èdè èèyàn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà yín máa bá tí ò bá ti mọ̀, yín máa bá aṣọ̀tá náà ni. Níta bá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ á bá aṣọ̀tá pé èwo lẹ́ ń gbé bọ̀ yá nígbà bó ṣe máa ń rí nìyẹn ń pilẹ̀. Àfàwọn tọ́lọ́run bá ṣàánú ni ó tètè bá wa tàn mọ́lẹ̀ sẹ́mi wọn, ni wọ́n tètè juwọ́lẹ̀ fódodo. So àmọ́ tẹ́ǹtì táwọn òbí wa, àwọn fámìlì wa tán bá ti gbé lálákọ̀ọ́kọ́ ni pé a nígbà irú tó gbé dání yìí, àwọn ò gbọ́ rí, àwọn ò mọ̀ rí, àfà lágbájá òun ò ṣe máa ṣe bẹ́ẹ̀, tàmẹ̀dò àwọn táwa mọ̀, àwọn táwa gbà láàfáà nu. Tán bá ti fún wa ní tírẹ́ẹ̀tì àkọ́kọ́ ni tí wọ́n dààmú wa díẹ̀ báyìí, lábàá relent, lábàá sọ pé ṣú àti sọ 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 wọn gbọ́, àti sọ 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 wọn gbà, gbogbo effort wa irọ́ ni, a ṣe nǹkan kan, a ṣe nǹkan kan. Tí irú nǹkan báyìí bá ti délẹ̀ báyìí, a mọ̀ wí láwìí tún wí ni, a sì mọ̀ change method lọ́pọ̀lọpọ̀ ọgbà. Yá bóyá method tá a tún lò ìbíyà kò tún bá a mu, ẹ̀jẹ̀ á tún lò eléyìí, ẹ̀jẹ̀ á tún lò eléyìí, títí tọ́lọ́wọ́n bó fi ṣe kí ni o, tí ó fi tàn mọ́lẹ̀ sínú igbá àyà wọn, tí wọ́n fi ṣe tọ́lọ́wọ́n bá. Nínú àwọn nǹkan tẹ́ a need láti mọ̀, ìyá Abubakar mùsùlùmí ní báyìí, bàbá rẹ̀ náà tí ń jẹ́ Uthman, tán máa ń pè ní Abu Quhafa, òun léètì gba Islam. Abubakar Siddiq bàbá rẹ̀ ìyá Abu Quhafa, gbígba Islam títí ẹ pẹ́ ìlà àmì Fathi Makkah, lásìkò tí wọ́n ṣe Fathu Makkah, òun ni bàbá Abubakar ṣẹ̀ṣẹ̀ gba Islam. Kódà Abubakar ló mú bàbá rẹ̀ lọ bá Ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀wùn nǹkan bẹ̀rù, òun ló mú bàbá rẹ̀ lọ bá Ànábì sallallahu alaihi wasallam pé ìró ń ṣe Ọlọ́run tó bàbá mi, dákun kó gba Islam, dákun kó gba Islam, kó ṣe tọ́lọ́run. Kí wá ní kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹ bá ti wá jẹ́ ń wá bá bàbá ńlẹ̀ ẹ̀rí, torí wípé Abu Quhafa bí Ànábì náà lọ́mọ. Éjì tí Abu Quhafa wà, òun náà ó lè bí Ànábì lọ́mọ, torí pé Abubakar ní Siddiq radiyallahu anhu ọdún 2 àti bí oṣù 6 òun làwọn onímọ̀ ní Ànábì fi ju Abubakar lọ. So ìgbà tó dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, in tí Ànábì ń sọ fún ní pé ò bá ti wá jẹ́ ń bá wọn wá bá, ò bá ti jẹ́ ń wá bá wọn lé, ò bá ti jẹ́ ń wá bá bàbá ń lé. Ẹ̀rí ẹ̀kọ́ nu fún gbogbo wa náà pé a máa ń pọ́n àwọn àgbàlagbà lé ni, a máa ń ṣe kí ni o, a máa ń ṣàpọ́nlé wọn, a máa ń ṣèkẹ́ wọn. Ẹ wo bá Ànábì ṣe tó, wọ́n ní àtọ́ ò bá ti èmi lọ bá wá pè kí n wá bá wọn lé. Bí báwa náà ṣe gbọ́dọ̀ máa relate pẹ̀lú àwọn àgbàlagbà wa nù. Yá bàbá, irọ́, ẹ má dààmú ara yín, èmi ni ẹ jẹ́ ń ṣe, ẹ jẹ́ èmi ni ẹ jẹ́ ń wá, ẹ má wọrí. Ẹ̀kọ́ yìí ara Ànábì wa Muhammadu wa sallallahu alayhi wa sallam. Tó lẹ́yìn eléyìí, Abubakar náà wá sọ pé ìránṣẹ́ Ọlọ́run, irọ́, ipò tẹ́yìn wà ga ju kí bàbá mi ṣẹ̀ṣẹ̀ kí wọ́n á rán ni sí yín kẹsẹ̀ á máa bá wọn lé lọ. Ànábì dákẹ́. Ó túmọ̀ sí wípé onímímọ̀ tó bá ti fi àpọ́nlé lọ àwọn èèyàn pé a máa ń pọ́n àwọn èèyàn lé ni, a máa ń pọ́n àwọn èèyàn lé ni. So kò sí nǹkan kan tó fi dájú àwọn ẹlòmíì lọ ju pé Ọlọ́run fíìdì tó ń sọ̀rọ̀ lé lórí yẹn, òun lọ́lọ́run ọba kẹ́ ẹ lé lórí tí ò sí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wàhílá àwọn èèyàn náà pọ̀ tó ṣe wípé ibi tán fi jù ọ́ lọ pọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń bá wọn sọ, ọmọ jù wọn lọ náà fi ń ṣàpọ́nlé rẹ̀. Ẹni tó jẹ́ pé káfíńtà ni, ìwọ ò sì kọ́ṣẹ́ káfíńtà, ó mọ̀ jù ọ lọ. Ẹni tó jẹ́ ẹnjìníà, So ó mọ̀ jù ọ lọ. So tá bá ní ká mọ̀ sọ pé ní táwọn èèyàn mọ̀, kálukú ló deserve ká pọ́n lé, kálukú ló deserve ká respect ẹ̀. Nítorí pé o já àfáà, wọ́n lọ́wọ́ àmọ́ béèrè àpọ́nlé lọ́dọ̀ àwọn èèyàn gbogbo ìgbà. Eléyìí náà nú àwọn kan tí mo dá wàhálà lẹ́nu bí àwọn àpọ́nmilé, wọn gbé mi sípò tó yẹ ká gbé mi sí, àwa fi yún ṣe kí ni o, àwa fi yún tún, á tún fi dá wàhálà lẹ́ lọ́lọ́kan òjọ̀ kan. Torí ẹ̀, bàbá Abubakar ní Siddiq, ìyẹn Abu Quhafa, òun náà gba Islam lásìkò tí kí ni o, lásìkò tí àwọn mùsùlùmí ṣí Mẹ́kà, tí àwọn èèyàn tí wọ́n wọnú ẹ̀sìn Ọlọ́run ọba ní ìjọ níjọ. Tá bá ń sọ̀rọ̀ nípa Abubakar, ó yẹ ká mọ irú èèyàn wo ni, bó ló ṣe jẹ́. Sifatuhu al-khalqiyya wal-khuluqiyya. Bó irú bó l'Abubakar ṣe rí, bó lè dá tọ́lọ́run ọba dá, irú ẹ̀dá wo lọ́lọ́run ọba dá ní ti ìrísí. Abubakar ní Siddiq radiyallahu anhu kana abyad. Abubakar èèyàn funfun ni, wọ́n bá ní complex, èèyàn funfun ni. Nahifan, Abubakar ní Siddiq radiyallahu anhu èèyàn tó pẹ́lẹ́ngẹ́ ni, èèyàn tí ò lára rárá ni. Kódà shadidan nahafa, Abubakar yóò kò lára rárá, kò lára rárá. Gha'irul aynayn, inú àwọn ìròyìn bọ́lọ̀wọ́n bá ṣe dáa ni wípé ẹni tójú rẹ̀ kó wọnú ni, radiyallahu anhu. Gha'ira al-aynayn nati al-jabha. Abubakar ojú rẹ̀ kó wọnú, gbangba wájú rẹ̀ báyìí, ojú wájú rẹ̀ ṣút síta báyìí. Wájú Abubakar Siddiq radiyallahu anhu ó ṣe kí ni o, ó ṣútù síta. Raqiqa, èèyàn kan tí awọ rẹ̀ lẹ̀ ní, ma'ruqal wajhi, ẹni tó ṣe wípé ó máa ń sábà láàgùn ni. Abubakar Siddiq radiyallahu anhu ìmọ̀ sábà láàgùn. Bó ṣe wá rí, tábùbákiri bá dúó, kò ga jù, kò kúrú jù. Abubakar yìí ṣèyàn gíga, kìí sì ṣèyàn kúkúrú. Abubakar radiyallahu anhu ó jẹ́ nìkan tó ṣe wípé nínú táwọn èèyàn máa mọ̀ ní wípé ìmọ̀ sábà dá irùngbọ̀n rẹ̀. Tọ́ba ní appearance rẹ̀, Abubakar máa ṣe kí ni o, kana yakhdubu bilhina. Abubakar máa sábà dá irùngbọ̀n rẹ̀. Àmọ́ tán bá ní bóòlù Abubakar ṣe rí radiyallahu anhu ní ti ìwà wo ló ní, èèyàn dáadáa ni, wallahi èèyàn dáadáa ni. Tí ìjẹyàn dáadáa rẹ̀, gbogbo àwọn èèyàn pátápátá ni wọ́n mọ̀, àtá àwọn kèfèrí wọ́n mọ̀ pé Abubakar o, wọ́n mọ̀ pé èèyàn dáadáa ni, èèyàn tó lẹ̀, raqiqan. Abubakar lẹ̀ lẹ́mìí, ẹ̀mí rẹ̀ rọ̀ gan, gbogbo àná la mọ̀ pé ó rọ̀ lẹ́mìí. Kódà àwọn sàhábà gan mọ̀ pé Abubakar èèyàn tó pé wọ́n bá ti ka Kùránì báyìí yóò máa sunkún ni. So ẹni tí àdámọ́ rẹ̀ ó lẹ̀, ẹni tí kò í ṣèyàn tó le, èèyàn tó ṣe kí ni o, èèyàn tó rọ̀ ni. Asifan, Abubakar máa ń sábà, nínú nature rẹ̀ ni wípé ó máa ń sábà, ẹ̀ lè máa sábà máa rí kínú rẹ̀ máa sábà máa dùn. Hazinan, ìmáa sábà banújẹ́, ojú rẹ̀ ìmáa sábà kọ́rẹ́ lọ́wọ́. Bí nature àwọn tẹ́mi wọn bá sì rọ̀, bí nature wọn ṣe máa sábà rí nù. Yá, tán bá ti rí nǹkan kan tó ń bà wọ́n lẹ́mìí jẹ́ báyìí, ẹ ti rí pé yóò hàn lójú wọn. Tán bá ti rí nǹkan kan báyìí, ẹ ti rápẹrẹ pé ah, la ilaha illallah, ẹni yìí múdù rẹ̀ ò dáa, ó rọ̀ ni. Bọ̀ ẹni tó ṣe wípé kò ń ṣe ẹni tó rọ̀ pé ẹ kí ni ẹ wo ayé ń lọ nìyẹn jàre, ẹjá wá nǹkan mi ṣe, mi ò mà ní jòkó ti, èmi ò lè jòkó ti irú àwọn nǹkan báyìí. So èèyàn tó le ni, èèyàn tẹ́mi rẹ̀ le ni. Bọ́ àwọn tẹ́mi wọn rọ̀, tán bá rí nǹkan díẹ̀ báyìí yóò sáré múùfù wọn, ẹ rí àpẹẹrẹ ìbànújẹ́ lójú wọn. Irú èèyàn tí Abubakar jẹ́ nìyẹn radiyallahu anhu. Ṣé wá rí Abubakar bó ṣe gba Islam tó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Islam rẹ̀ dáa púpọ̀. Islam rẹ̀ ṣe kí ni ó dáa púpọ̀. Débi wípé nínú tán bá ní èèyàn ṣe wáàsí fáwọn èèyàn, kódà wọ́n mọ́ sọ pé Abubakar ló kọ́kọ́ ṣe wáàsí nínú àlìhùmá Ànábì sallallahu alayhi wa sallam, pé wáàsí káwọn èèyàn jókòó kan tó bí mélòó kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, wọn lábubakar ló kọ́kọ́ ṣe kútúbà radiyallahu ta'ala anhu. Bábubakar ṣe wá jẹ́ mùsùlùmí, bábubakar ṣe jẹ́ mùsùlùmí radiyallahu anhu, Àmánà ìjẹ́ mùsùlùmí, Abubakar ṣe kí ni o, ó gbé e dání, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, òun náà bẹ̀rẹ̀ sí ní lò. Òun ni wípé téèyàn bá ti jẹ́ mùsùlùmí, kò ní jẹ́ kí ìjẹ́ mùsùlùmí yẹn kó dúó lórí òun nìkan, yóò jẹ́ kó máa dọ́dọ̀ àwọn ẹlòmíì. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Kò sẹ́ni tọ́rọ̀ rẹ̀ dáa jùlọ tó ju ẹni tí ń ṣe kí ni o, ẹni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba nínú àwọn iṣẹ́ tó lágbára jùlọ tí mùsùlùmí máa ń ṣe, tọ́lọ́run ó sì san lẹ́san tó hẹ́rìmọ̀ púpọ̀ ni. Torí ẹ̀, Abubakar Siddiq bó ṣe jẹ́ mùsùlùmí, kò jẹ́ kí Ìsìláàmù rẹ̀ kó dúró lórí òun nìkan, ó pé tó èmi àtàwọn fámìlì mi nìkan. Òun náà bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú àwọn manaqibu Abubakar radiyallahu anhu, nínú àwọn ọlá tó ṣe wípé ń bẹ fún tá a fẹ́ rí lọ́dọ̀ ẹlòmíì, òun ni wípé Abubakar ní Siddiq radiyallahu anhu, tó máa ń sọ̀rọ̀ nípa al-asharatul mubasharuna bil janna, àwọn mẹ́wàá tó gba certificate aljanna látàyé, tá bá ń sọ̀rọ̀ wọn, including Abubakar, òun náà wà lára wọn. Márùn-ún nínú wọn ni wọ́n gba Islam lọ́wọ́ Abubakar. La ilaha illallah. Èèyàn márùn-ún nínú àwọn al-ashara al-mubasharuna bil janna, márùn-ún nínú wọn ló ṣe kí ni o, àwọn ni wọ́n gba Islam lọ́wọ́ Abubakar radiyallahu anhu. Kẹ́lẹ́ mọ̀ pé Abubakar yẹ ṣe èèyàn kékeré, wallahi. Nínú wọn, àfọwà Uthman bin Affan radiyallahu anhu, ọwọ́ Abubakar ló ti gba Islam. Nínú wọn, àfọwà Zubair bin al-Awwam radiyallahu anhu, nínú àwọn ashara mubasharuna bil janna nù o, ọwọ́ Abubakar ló ti di mùsùlùmí. Nínú wọn ni Abdurrahman ibn Auf, Abdurrahman ibn Auf radiyallahu anhu, nínú àwọn ashara mubasharuna bil janna, àwọn mẹ́wàá tí wọ́n gba certificate aljanna látàyé, Abdurrahman ibn Auf, ọwọ́ Abubakar ni. Abubakar ló fà á sínú Islam, òun ló ṣe wáàsí fún un tó fi gba Islam, kìí sátọ̀dọ̀ ànábì. Ṣe rí wípé kìí ṣeṣẹ́ kékeré. So Uthman ibn Affan, Zubair ibn al-Awwam, Abdurrahman ibn Auf àti Sa'ad ibn Abi Waqqas. Sa'ad ibn Abi Waqqas, òun náà ọwọ́ Abubakar lòun náà ti di mùsùlùmí, ọwọ́ Abubakar lòun náà ti di mùsùlùmí. Àti àfáwà Talha ibn Ubaidullah, Talha ibn Ubaidullah radiyallahu ta'ala anhu, nínú àwọn ashara mubasharuna bil janna ni, ọwọ́ Abubakar náà ti gba Islam. Ẹ̀rí wọ́n bá ní wọ́n ń to ọlá àwọn tí wọ́n ní ọlá nú àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lénìí. Ẹ̀rí pé àwọn tí kódà ẹlòmíì tí bá ń to tíra rẹ̀, agbẹ́gẹ́ bá ṣe rí nínú àwọn afá tá bá ń to musnadu wọn, tá bá ń kọ tíra, tá bá fẹ́ kó tíra hadith jọ, a rí nínú wọn tó ṣe wípé ó to tíra musnadu, tíra musnadu. Àwọn tíra kan wọ́n sọ pé kullu riwayatin jumi'a ala kullu hadithin, kullu musannafin jumi'a ala marwiyati kulli sahabi ala hida. Hadithi àbí kíní ẹgbàwá tí wọ́n bá kó jọ, torí pé títò rẹ̀ òun ni wípé hadith tí lágbájá gbà wá, gbogbo ẹ̀ lélẹ́yìí ó wà lójú kan. Tẹ́lòmíì bá fẹ́ to musnadu rẹ̀, yóò tó o ní títò àwọn al-ashara al-mubasharuna bil janna. So àwọn ẹlòmíì sì máa ń fi huruful mu'jam, alif ba ta tha, ẹlòmíì ò fi tó. Àmọ́ àrínú àwọn onímọ̀ tó ṣe wípé táwọn ó bá tó tí wọn ó tó pẹ̀lú asbaqiya àti afdaliya, báwọn èèyàn ṣe lọ́lá jù náà àlè mọ̀ yìí, yá yóò kọ́kọ́ tó àwọn mẹ́wàá tí wọ́n kọ́kọ́ gba certificate àlìjánà látàyè, yóò kọ́kọ́ tó wọ́n síwájú. So n ta fẹ́ fàyọ́ mbẹ̀ ni wípé Abubakar ọkùnrin àṣọ, àwọn tí wọ́n wá lọ́lá jù nínú àlè ọmọ yìí, àárí márùn-ún nù wọn pẹ̀lú òun, wọ́n jẹ́ mẹ́fà, wọ́n tún wá wà nínú àwọn mẹ́wàá tí wọ́n gba certificate àlìjánà látàyè, radiyallahu ta'ala anhu wa arda. Ní junction yìí, ẹ jẹ́ ká pàkíyèsí ara wa àti sọ́lẹ̀ kan, òun ni wípé kí ló dé tó fi jẹ́ wípé ìgbìyànjú wa ó kúrú níbi ká pè àwọn èèyàn sínú Islam lásìkò yìí? Mi rò pa a máa ń bira wa pé ìgbìyànjú wa ó kéré Lórí wípé bóò làwọn tí wọn ò ṣe mùsùlùmí ó, bóò ní Islam ó ṣe dọ́dọ̀ wọn, bóò làwọn tí wọn ò ṣe mùsùlùmí, bóò ní Islam ó ṣe dọ́dọ̀ wọn. Ẹlòmíì ò tiẹ̀ rórí nínú àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, kò rórí nínú àwọn iṣẹ́ tó hẹ́rì mọ̀ táwọn mùsùlùmí àná sì gbé dání tó lágbára jù, òun ni kán gbé àwọn èèyàn kúrò ní kúfúrù, àwọn tí wọ́n mọ̀ Ọlọ́run, tí wọ́n mọ̀ tawhid, kí wọ́n mú wọn sínú ìṣẹ́ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo Islam. Ní táwọn mùsùlùmí àná mọ̀ dáadáa nù, ní tàn máa ń ṣe nù. So ní táwọn sọ nípa Abubakar náà ni. So àwọn márùn-ún náà tó gba certificate àlùjánnà náà gba Islam lọ́wọ́ Abubakar nìkan. So kí ló dé tó ṣe wípé a máa ń ṣe bíi wípé eléyìí ò sí lára ẹ̀, àbí kò pàtàkì káwọn èèyàn wọnú Islam látara wa? Kódà àti ẹ̀ ní fẹ́ sapá lórí wípé ah tó ó mọ̀ yẹ kémi náà mọ̀ gbìyànjú kí n tiẹ̀ convince ẹni tí èyí ṣe mùsùlùmí kan kó náà di mùsùlùmí, kíyàn náà wà ní òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ wa. Ẹ wá rí àwọn kan nínú àwọn mùsùlùmí lẹ́nìí, àwọn làwọn wá di aspect yìí mú. Irú àwọn akadip, kọ́lọ́n kó mọ́ṣàbà san lẹ́san dáadáa. Àwọn àtàwa náà kọ́lọ́n jẹ́ àmọ́ wà lórí dáadáa, ibi tí kálukú wa bá kù sí kọ́lọ́n kó tún gbogbo wa ṣe. So irú àwọn ìjọ yìí, àwọn gbéṣẹ́ pé a fẹ́ máa mú àwọn èèyàn kúrò nínú kíni o, kúrò nínú ìṣe kèfèrí, ká mú wọn wọnú Islam. Wallahi iṣẹ́ ńlá ńlá ni, iṣẹ́ ńlá tó ṣe wípé ó tóbi púpọ̀ nínú àwọn iṣẹ́ téèyàn máa ń ṣe kíni o, nínú iṣẹ́ téèyàn máa ń tì síwájú Ọlọ́run. Òun làwọn wá gbé dání. Dáíyà tó jẹ́ mùsùlùmí, ẹlòmíín wò pé irú rọ́bìṣì wo làwọn eléyìí ò yín máa ń tún fojú tẹ́ńbẹ́lú nǹkan gbé dání ni. Wallahi ẹ̀rọ ńlá lélẹ́yìí o. Iṣẹ́ táwo ò lè ṣe tán bá wa ṣe, iṣẹ́ ló yẹ ká encourage wọn lé lórí. Kódà kó ṣe wípé ìlànà tí wọ́n ń rìn wọ́ lójú tiwa, iṣẹ́ ńlá òun ni tí wọ́n ń ṣe yẹn. Torí wípé káwọn èèyàn kúrò lóko kèfèrí kán di mùsùlùmí, máàmá kánà Ìsìláàmù wọn, tó bá jẹ́ pé Ìsìláàmù sá ni, Ìsìláàmù sá ni tí ò sẹ́bọ ńbẹ̀, tí ò sí kúfúrú ńbẹ̀, tó bá jẹ́ pé Ìsìláàmù sá ni, wàláhì iṣẹ́ ńlá ni, oore ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ̀san tó lágbára ní bẹ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ní arínú àwọn Asha'ira tí wọ́n lọ sí àwọn ìlú Àájìm, ń bẹnu Majmu' Fatawa, arínú àwọn Asha'ira táwọn ó lọ sí ìlú àwọn ìlú tí Islam ò dé, wọ́n wá preach Islam fún wọn, àwọn èèyàn wá wọnú Islam. Eléyìí dáa kán jẹ́ mùsùlùmí oníbídà, ó dáa fún wọn kán jẹ́ mùsùlùmí oníbídà ju kí wọ́n wà lóko kúfúrú wọn yẹn lọ. Tó mùsùlùmí pàápàá jùlọ ẹni tó máa ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, ìyẹn máa ń kọ̀ dárọ̀ masalih ni, ìyẹn máa ń kọ̀ dárọ̀ rẹ̀ pé tó eléyìí á tó kò ṣe dáadáa lóòótọ́, àmọ́ ó sì ṣe fi wéwé, ó ṣe manage. Pàápàá jùlọ àlèémà nábì lásìkò tá a wà ń bẹ̀ yìí, àsìkò ká máa manage nǹkan ni ló gbà, ká máa manage. A sọ pé ká ṣe dàrúdàpọ̀ o, àmọ́ in tó ṣe wípé in best in tá a rí lágbọ́nrin yìí ni ẹ jẹ́ á fílẹ̀ káwọn èèyàn máa mójútó lọ pẹ̀lú ògo Ọlọ́run ọba, pẹ̀lú ìmọ̀ àti ìmọ̀ jẹ́ káwọn èèyàn mọ orí ń táwọn ẹni àná wà ní dáadáa, correction yóò padà ṣàn dọ́dọ̀ wọn. Wàláhì bó ṣe rí ni. Àmọ́ kó ṣe wípé àjẹ́ àwọn ò ní jẹ́ nǹkan kan ju ká jẹ́ mẹ́wàlò hadmin, ju pé a mú àáké tá a fi mọ́ wo gbogbo nǹkan, wo gbogbo nǹkan, wo wo wo. Eléyìí ò sínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sì sínú ìṣesí àwọn àfẹ́ ẹni rí àná. Torí ẹ̀ àwọn tí wọ́n bá ń bẹ láwùjọ wa tó bá ṣe wípé ń táwọn mójútó òun ní ká convert àwọn èèyàn kí wọ́n bọ́, kí wọ́n kò nu oko kèfèrí, kán bọ́ sínú Islam. Kò sí bí kùdìẹ̀kudiẹ àwọn tán ń ṣiṣẹ́ yìí bó ṣe lè wù kó ṣe kí ni òwú bá ṣe lè wù kó ṣe tó, tí ò bá ti jẹ́ kúfúrù, tí ò sì jẹ́ ṣírùkù, ẹ jẹ́ á máa encourage wọn, ká wá bò láṣẹ máa súnmọ́ wọn, tá a máa pàkíyèsí wọn, tá a máa tún wọn ṣe, tí wọ́n sì máa báṣẹ́ dáadáa ẹni lọ.
Wọ́n bá ń sọ̀rọ̀ ilé nísìnyí, wọ́n ní a comparative, ẹlòmíì máa ń wò wípé a comparative kí ni? Nínú iṣẹ́ àwọn àfáà lánàá mọ̀ ni ká ṣe àrùdù ní tí ń bẹ nínú ẹ̀sìn wa àbí nínú tí ń bẹ nínú ẹ̀sìn àwọn tá a fẹ́ pè, ká fi sẹ̀rí lé wọn lórí láti fi mọ̀ wọ́n pé orí ń tẹ́ wà ó ànú ni. Ìlànà àwọn àfáà láti jọ ni. Ẹ jẹ́ á lọ wo Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó láwọn ọ̀rọ̀ tó kọ dáadáa nínú comparative. Wallahi, Sheikhul Islam ni o, Ibn Taymiyyah gangan, Ahmad ibn Abdul Halim Ibn Taymiyyah al-Harrani rahimahullahu ta'ala. Bàbá ní tírà tó kọ láwọn àyè tó pọ̀ ní Majmu' Fatawa tí wọ́n fi ń ṣe kíni o, tó fi ń ṣàlàyé, tó fi ń ṣe comparative. Al-Imam Ibn Hazm, Ali ibn Ahmad ibn Hazm al-Andalusi rahimahullahu ta'ala, òun náà ní tí a tó kọ lórí kíni o, lórí comparative, tán fi ń bá wọn tí wọ́n ṣe lẹ́sìn Islam, tán fi ń fi ìwé wọn ṣẹ̀rí lé wọn lórí. Eléyìí wà dáadáa nínú Islam. Arínú àwọn àfáà náà, so mi ìrántí orúkọ wọn dáadáa náà, mọ̀ pé al-Bukhari ni ó ń di orúkọ wọn. Izharul Haqq, tíra náà gbajúmọ̀ dáadáa. Izharul Haqq, tíra comparative ni, tíra táwọn àfáà Islam tán ṣe kí ni o, tí wọ́n mọ̀ dáadáa láti jọun tipẹ́ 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 làwọn èèyàn ti máa ṣe. Bọ́ngbà tó dọ́dọ̀ tiwa, àwa wá wò pé no, kò sí nǹkan mí ẹ jánìbù yẹn kò ń ṣe, kìí ṣagbọ́nrin nǹkan tí á tó pàtàkì. Wallahi ó pàtàkì o. Tí ó bá pàtàkì ní Islam ò lè dọ́dọ̀ èmi àti yín. Èmi àti yín àní mo jẹ́ mùsùlùmí torí ṣé ọmọ Lárúbáwá lẹ́yìn ni? Ẹ sọ ọmọ Lárúbáwá, èmi náà sì sọ ọmọ Lárúbáwá. So táwọn mùsùlùmí àná tán bá ṣe irú iṣẹ́ táwọn akádìpù nǹkan kan, kọ́lọ̀n kó bá san lẹ́san dáadáa, kó bá san dáadáa kòtọ́ wọn, kó sì bá ṣàlékún dáadáa wọn àti tiwa náà, kó tún gbogbo wa ṣe lórí ibi tá a bá kù sí. Tí wọn bá gbérú iṣẹ́ nì dání, bóyá ọmọ náà làánà ò bá jẹ́, kọ́lọ̀n kó mọ̀ṣẹ́ nìkan kan wa lọ́mọ náà. Ìmọ̀nà ànábì lè mọ́ dọ́dọ̀ wa sallallahu alayhi wa alihi wa sallam. Torí ẹ Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu, nínú àǹfààní táwọn èèyàn ṣe lára rẹ̀ ni wípé ọ̀gá olóríire ni, òun ló tún wá kó àwọn olóríire wọnú oríire. Kọ́lọ̀n kó mọ́ṣàbà ṣàlékún kí àti gẹ̀, kọ́lọ̀n kó mọ́ṣàbà ṣe fún wa. Tá a bá ń sọ̀rọ̀ Abubakar, nínú àwọn iṣẹ́ tó ṣe òun ni pé àwọn tó pọ̀ gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀, àwọn tó pọ̀ gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀. Yàtọ̀ sí ìyún, Abubakar nínú àwọn tọ́lọ́run ọba tún ṣe fún òun ni pé ó ní ọlá kan, kò sí ẹnìkankan náà àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam tó nírú ọlá náà. Òun ni wípé kó ṣe wípé fámílì rẹ̀ ní ìpele ìpele ìpele, fámílì rẹ̀ nìkan òun la rọ́lá yìí lọ́dọ̀ wọn àrí lọ́dọ̀ ẹlòmíì. Kí lọ́lá náà? Òun ni wípé bàbá ọmọ ọmọ bàbá ọmọ, ẹni tó bí òun àtẹni tó bí òun àtẹni tó bí òun lọ́nà kẹrin, kó ṣe pé gbogbo wọn wá jẹ́ sọ̀hábà. Abubakar nìkan ló ní ọlá yẹn lọ́lọ́run bá ṣe fún. Alimami Nawawi rahimahullahu ta'ala, wọ́n ṣe kí ni o, wọ́n discuss lórí ẹ pé Abubakar nìkan táwa ni Abdullah ibn Zubair, Abdullah tó wájọ́ ọmọ Asma, Abdullah ọmọ Asma, Abdullah ibn Zubair, nínú àwọn ọmọ tí àwọn mùsùlùmí kọ́kọ́ bí nígbà tí wọ́n ṣe hijira gbára nílùú Madina, Abdullah ni. So Abdullah ibn Zubair sahabi ni, sahabi ni. Ìyá rẹ̀ Asma sahabiya ni radiyallahu anha. Abubakiri tó bí Asma sahabi lòun náà, kọlọ̀n kọmọ́jà bá yọ́nú sí. Abu Quhafa tó jẹ́ bàbá Abubakiri sahabi làwọn náà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí àríru wọn nínú tàn pé bàbá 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 àbí ẹni tó bí lágbájá, ẹni tó bí, ẹni tó bí, ẹni tó bí lọ́nà mẹ́rin, gbogbo wọn wá jẹ́ sọ̀hábà, kò sí. Alimami Nawawi rahimahullah, alimami Sayuti, àwọn náà ṣe kí ni o, àwọn náà sọ̀rọ̀ níta sọ yìí. Nínú ọlá tí ń bẹ fún Abubakar, nínú ọlá tí tún bẹ fún Abubakar bákan náà radiyallahu anhu, òun ni wípé ó bọ́kùn ẹrú Lọ́rùn àwọn èèyàn púpọ̀ gan. Abubakar Siddiq radiyallahu anhu, ó bọ́kùn àwọn èèyàn, ó bọ́kùn ẹrú lọ́rùn àwọn èèyàn, àwọn èèyàn dọmọlúàbí gan nínú iṣẹ́ tí Abubakar ṣe nu. Nínú àwọn tí Abubakar tó bọ́kùn ẹrú lọ́rùn wọn, nínú wọn ni Bilal ibn Rabah, Bilal apẹ̀rún radiyallahu anhu. Abubakar ló rà á, gbogbo náà la mọ̀ ìtàn rírà tí wọ́n rà á, gbogbo náà la mọ̀ pé ìyà ni wọ́n fi ń ṣe tàbúbakar ti Bilal. Kódà Umar radiyallahu anhu máa ń sọ wípé lásìkò yẹn ara máa ń ní òun bá ṣe máa ń fìyà jẹ Bilal. Tó ìgbà tí àyè wá dójú ẹ̀, l'Abubakar bá ṣe kí ni o, ló bá lọ bá Umayya bin Khalaf tó jẹ́ ọ̀gá Bilal níbi títí ń fìyà jẹ, alla tattaqillaha fi hadha al-miskin, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run lórí ẹrú tí ò lẹ́nì kankan tó kàn ń fìyà jẹ yìí. Umayya ni ma afsadahu illa amthaluk, kò sẹ́ni tó bá àwọn jẹ́ tó ju irú wọn yìí lọ. Tó Abubakar ní bẹ́ẹ̀ ní ìyá ta fún mi, ta fún mi. Umayya bun Khalaf ló ń bá ní tó sammi thamana, sọyẹ tó rà. Abubakar ní ìwọ ni ó sọyẹ tó tà, ìwọ ni ó sọyẹ kí ni o, ìwọ ni kó sọyẹ tó ta Bilal. Torí wípé ó sì sú Umayya ọmọ Khalaf náà, torí pé ó ń retí kí Bilal kó ṣàjúwọ́lẹ̀, torí pé ọ̀rọ̀ rẹ̀ ti di yẹ̀yẹ́ nígboro Mẹ́kà, torí fúnra rẹ̀ ló pèrò lera rẹ̀ lé lórí pé sọ́ba abdi, ẹrú mi ti di kèfèrí o, wa man arada an yashhada adhaba falyalqana ala ramda'i Makkah. Ẹrú mi ti di kèfèrí, gbogbo ẹni tó bá fẹ́ wo má ṣe ń fìyà jẹyàn, tó bá fẹ́ mọ ọ̀nà tó fi ń fìyà jẹyàn, kó ṣe kí ni o, kó pàdé wa níbi ẹ̀yìn Mẹ́kà, níbi tí ìgbóná pọ̀ sí, tí wọ́n mọ òkúta gbóná tó pọ̀ sí. So àwọn èèyàn tí wọ́n ń retí pé tó Bilalu ọmọ ìgbà Ìsìláàmù, wọ́n ti ń fi Umayya, wọ́n ti ń fi ṣe yẹ̀yẹ́ débi wípé tán bá ti fìyà jẹ tán, ara ríro yìí máa ń pọ̀ fún Umayya. So bí Abubakar ṣe wá láti ra Bilalu yẹn, opportunity ni pé kí ẹrú yìí tiẹ̀ kúrò lọ́wọ́ mi. So Abubakar wá ní ìwọ ni ó sọ, ló bá sọ pé tó 70,000 uqiya, 70,000 uqiya òní kò san kò fi ra Bilal. Abubakar wá sọ pé hiya lak tasiluka layla, ìwọ má wọrí, owó yẹn wọ́n gbé wá bá ọ lẹ́yìn, wọ́n gbé wá bá ọ lálẹ́. Abubakar Siddiq radiyallahu anhu ó ní ayyuhan nas, ayyuhan nas, ishhadu anni a'taqtu Bilala. Gbogbo yín mo fẹ́ kẹ́ ẹ jẹ́rìí wípé mo ti bọ́kùn ẹrú lọ́rùn Bilal o. Wa huwa mundhul yawm akhi wa sahibi, láti níyì lọ Bilal ọmọ rọ̀bá, ọmọ ìyá mi ni, ọ̀rẹ́ mi ni, ila an yufarriqana al-maut, títí tí ikú ó fi là wá, aw tajma'una shahada, àbí káwa méjèèjì ká kú sójú ọ̀nà lọ. Nígbà tí àwọn kan gbọ́n tí Abubakar ṣe yìí, pàápàá jùlọ Umar radiyallahu anhu, ó ní ya la Abi Bakr, ya la Abi Bakr, ya la Abi Bakr. Abubakar mà náìsí o, Abubakar mà náìsí o, Abubakar mà náìsí o. Bilalu nìkan wá kọ́, Bilalu nìkan kọ́ l'Abubakar bọ́, ó bọ́kùn ẹrú lọ́rùn rẹ̀. Nínú àwọn tó bọ́kùn ẹrú lẹ́wọ̀n, Amir bin Fuhaira, òun náà tún nítàn tiẹ̀ tó yẹ pé tá a bá ní ká máa sọ̀rọ̀ lórí ìyún ọjọ́ lọ. Zinira Aromiya, ẹrú lòun náà, Abubakar ó bọ́kùn ẹrú lọ́rùn wọn. Ummu Ubais, Abubakar ó bọ́kùn ẹrú lọ́rùn wọn. Àtẹnitọ́ máa ń pè pé Jariyatu bin Mu'ammal, nínú àwọn tá Abubakar tó bọ́kùn ẹrú lọ́rùn wọn ni. Wọ́n tún máa ń pè nìkan ní Abu Fukaiha, Abu Fukaiha ẹrú ni, Abubakar bọ́kùn ẹrú lọ́rùn wọn. Àwọn náà lọ́lọ́run ọba ń sọ nínú Al-Qur'an ọ̀rọ̀ fakku raqaba. So Abubakar ó lo àyà yẹn púpọ̀. So Ọlọ́run ọba tún wá yìn ín lórí ẹ̀. Wa ma indahu, kò sí ẹnì kankan tábùbákiri tó ṣe kí ni o ti ń retí ẹ̀san lọ́dọ̀ rẹ̀ tó ju pé ń wá ojú rere Ọlọ́run ọba lọ. Ọlọ́run ó sì padà ṣe ní tí ó ṣe kí ni o, ní tí ó dùn nú pẹ̀lú pé kó wọ àlùjánnà.
So Abubakar nù, ìyẹn ni pé ó kó àwọn èèyàn kúrò lóko slavery, ó sọ wọ́n dọmọlúàbí. Nínú àwọn àdáàfù ṣẹ̀ríà Islamiyya nù. Kìí ṣe tí ṣẹ̀ríà fẹ́ ni pé káwọn èèyàn máa jẹ́rú. Irọ́, káwọn èèyàn máa jẹ́rú òun kọ́ ni tí Islam fẹ́. Òun ló fi ṣe lófin nínú àwọn àkọọ́lẹ̀ tá a rí, òun ni pé ká máa ṣẹ̀ríà Islam ṣe wá lófin ká máa bọ́kùn ẹrú lọ́rùn àwọn èèyàn. Àmọ́ ìdí tí Islam náà fi ń lo ẹrú òun ni wípé ètò tó bá táwọn èèyàn ń lò láwùjọ rẹ̀ nu. Ètò tí Islam bá láwùjọ táwọn èèyàn ń lò, òun náà nípa máa ń lẹ́rú, òun lòun náà fi ní. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, ó gbé ọlá ńlá fún ká ṣe kí ni ò ká bọ́kùn ẹrú lọ́rùn ẹni. Tó Islam kìí fẹ́ kéèyàn dẹrù, kìí nínú ìpìlẹ̀ ni pé kìí fẹ́ kéèyàn jẹ́rú, kìí fẹ́ kéèyàn ṣe kí ni o, kéèyàn jẹ́rú. Ìjọmọlúàbí Islam fẹ́ fáwọn èèyàn. Bí ó ṣe jẹ́ kéèyàn jẹ́rú ní ìtumọ̀ tó pamọ́, òun ni ò fẹ́ kéèyàn jẹ́rú ní ìtumọ̀ tó hàn. Òun ló fi jẹ́ wípé Abubakar Siddiq radiyallahu anhu lẹ́sìn ńlá ló jẹ́ fún gbogbo ọmọnìyàn lórí ọ̀rọ̀ ká máa enslave àwọn èèyàn, ká máa àwọn èèyàn lẹ́rú, ká má jẹ́ kán ní freedom. So Abubakar ń send message sí gbogbo wa pé eléyìí nínú ntọ́lọ́run ọba subhanahu wa ta'ala, nínú tí ò fẹ́ ká máa ṣe ni. Ó fẹ́ ká máa sọ àwọn èèyàn dọmọlúàbí, ó fẹ́ káwọn èèyàn free, kán dá wà níwà tí wọ́n ó lè ṣe ní dáadáa bó bá ṣe wù wọ́n. So eléyìí nínú àwọn nǹkan tí a kọ́ lára Abubakar Siddiq radiyallahu anhu. Nínú àwọn ẹ̀kọ́ tó tún bẹ́nu gbèsè ayé Abubakar, òun ni wípé Abubakar nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní àti àwọn sàábé rẹ̀, nígbà tí nǹkan lè mọ́ wọn, tí ẹ̀sìn Ọlọ́run ọba táwọn kèfèrí fi wọ́n nàkànàkàn, àwọn Kùrẹ́ṣì ò jẹ́ gbádùn, ìṣe l'Abubakar lọ ṣe kí ni o, ó lọ gbà yànda lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé tó ìrẹ́ Ànábì, yànda fún mi kí n ṣe hijira lọ sí Habasha. So Abubakar gbà yànda lọ́wọ́ Ànábì sallallahu alayhi wa sallam pé òun fẹ́ ṣe hijira lọ sí Habasha, Ànábì sì yànda fún. Abubakar ti wá kú òlé ní ti ń lọ, gbà tó ti wà lọ́nà tọ́nà rẹ̀ ti jìn, ó ti kú Mẹ́kà, ló bá pàdé ẹnìkan wọ́n pè ní Abu Dugunna. Abu Adugunna náà àwọn kèfèrí ni. Lòun bá pàdé Abubakar, bá ní tó Abubakar ibo ló ń lọ? Lòun bá sọ fún pé tó èmi o, ibi tí mo ń lọ òun ní pé mo ń fi ìlú ilẹ̀, nǹkan le, àwọn èèyàn yín àwọn náà lé mi, àwọn èèyàn yín àwọn Quraysh àwọn náà lé mi. Abubakar wá ní Abu Dugunna lòun bá sọ pé àà àwà mithluka yakhruj wa yukhraj, ṣérù rẹ̀ náà máa lé, ṣérù rẹ̀ ní máa jáde kó Mẹ́kà láíláí? Ẹ wá gbọ́n tó sọ, innaka latasilu rahim. Ìdí tí ò fi tí ò yẹ ká máa lérù rẹ̀ ni wípé ìwọ latasilu rahim, ó máa ń sokùn ẹbí pọ̀, irú rẹ̀ ni wọ́n ń lé. Wa tu'inu ala nawa'ibil haqq, orí ibi táwọn èèyàn bá ti ń fèsì problem lórí pọ́n dúró lórí òdodo, ìwọ ló máa ń ràn wọ́n lọ́wọ́. Wa tukri ad-dayf, ó máa ń ṣàlejò dáadáa. Wa tusa'idul kal, àwọn tán bá léèyàn kankan, tán léèyàn láwùjọ, ìwọ ló máa ń dúró, ló máa ń jẹ́ igi lẹ́yìn ọgbà fún wọn. Ṣé irú rẹ ni wọ́n máa ń lé láwùjọ? Àìrọ́ nígbà ṣé ń kíyèsí ń bẹ̀ wọn, olóhun ò ní gbà kan ṣe kí ni o, kan lé Abubakar radiyallahu anhu. Ó wá mú Abubakar padà pé irọ́, àjọ wọ Mẹ́kà padà ni. Tá a bá ti wọ Mẹ́kà, Abu Dugunna tó wá ṣe òun ni wípé ó wá lọ sí ọ̀dọ̀ àwọn olórí àwọn Quraysh lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan pé à kí ló ń ṣe yín? Abubakar òun lẹ lé, ṣérù rẹ̀ náà máa ń lé ni? À èmi ò ní gbà o, liyakun fi jiwari, ẹ jẹ́ kó wà lọ́ndà àkàtà mi, pé kó máa lo influence mi kó fi máa wà ní Mẹ́kà. Àwọn Lárúbáwá máa ń ní kíní ẹ̀ máa ń pè ní jiwar, ẹni tí ìlú ò bá ti fẹ́, ẹni táwọn èèyàn bá ń threaten nílùú, ó ṣe wípé wọ́n ń fòró ẹ̀mí rẹ̀, so wọ́n nínú kan lè jáde àbí kan fẹ́ pa, Kò wá lè máa, kò lè máa gbénú ìlú wọn yẹn àfi kó rí jìwà. Ìyẹn ẹni tí ó sọ ní dúó fún, ẹni tí ó sọ ní dúó fún pé, ah, lágbájá, èmi ni màá bí ẹ responsibility rẹ̀, under mi ló wà, kẹ́ni kankan má fọwọ́ kàn. Nítorí máa ń pè ní jìwà nù. So Abu Duguna ló wá ń sọ fáwọn àwọn sọ̀nàdídù Quraysh pé, ah, irú Abubakar kan náà máa ń lékòó lu yẹn dáadáa ni, yín máa ń ṣàpọ́nlé àwọn èèyàn, máa ń pọ́n, yín máa ń ra àwọn èèyàn lọ́wọ́, yín máa ń sokùn ẹbí pọ̀, yín máa ń ṣe dáadáa sáwọn èèyàn. So kémi àti yín náà ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ báwọn, ká kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tá a kọ́ ni wípé kí kálukú wa ká ní ń tá a ti jẹ lájẹṣẹ́kù ní dáadáa tá a ti ṣe sáwọn èèyàn. Eléyìí Ọlọ́run ọba fi máa ń kó èèyàn yọ nínú kíni o, nínú ìṣòro. Ẹ wo kèfèrí Ọlọ́run, òun ló takú pé Abubakar kọ́ lẹ́ẹ̀lẹ́kùn òun lù pẹ̀lú dáadáa tí máa ń ṣe tó yìí. So dáadáa tábubakar máa ń ṣe, ó ṣe kíni o, ó jẹ́ nǹkan tó wá ṣìpẹ̀ fún lásìkò tó le. So Abubakar, kèfèrí fi dáadáa ròyìn rẹ̀ pé máa ń pàlejò lé. Kèfèrí fi dáadáa ròyìn rẹ̀ pé máa ń sokùn ẹbí pọ̀. Kèfèrí fi dáadáa ròyìn rẹ̀ pé àwọn tí wọ́n léèyàn, tí wọ́n lẹ́bí, ìwọ ló máa ń ṣegi lẹ́yìn ọgbà fún wọn. Kèfèrí fi dáadáa ròyìn rẹ̀ pé èyí jẹ́ kí wọ́n cheat àwọn tó bá jọlẹ̀. Ẹ wò irú èwo káà náà ká bira wa ṣáà nírú àwọn qualities yìí. Ẹlòmíì kò sí nǹkan kan tán lè fi ròyìn rẹ̀ tó ju jàgídíjàgan lọ. Kò sí nǹkan kan tán lè fi ròyìn ẹlòmíì nínú wa, nínú àwọn tán jẹ́ kèfèrí, ju àwọn ìwà ọ̀daràn lọ́lọ́kọ̀ òjọ̀ kan jù lọ. Èyí tí wọ́n mọ̀ fi dáadáa ròyìn rẹ̀ pé, ah, bẹ́ẹ̀ ṣe wà yá, ọmọ onítìjú ni o, ah, ìmọ̀ tìjú. Bẹ́ẹ̀ ṣe wà ń, ah, tẹ́ ẹ bá gbé nǹkan dání báyìí, yóò sáré lọ gbà á ni. Bẹ́ẹ̀ ṣe gbẹ́ bó ṣe wà ń, ah, tẹ́ ẹ bá bùkátà rẹ̀, tẹ́ ẹ bá pè é, kété ni ó jẹ yín lẹ́sẹ̀kẹsẹ̀, láì kò ní ṣe kí ni o, láì kò ní rojú. Tí wọ́n bá ń ṣe àwọn nǹkan kan ládùúgbò tó ní í ṣe pẹ̀lú wípé àwọn èèyàn ń kúnra wọn lọ́wọ́ lórí pọ́n fẹ́ achieve dáadáa kan, ẹ rí pé ẹ rí ń bẹ̀. Mélòó kí ni dáadáa mélòó làwọn aládùúgbò wa náà mọ kálukú wa mọ̀? Sáà tá a fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba náà ni. So àní dáadáa kan tá a ti ṣe táwọn èèyàn ti mọ̀ nípa wa ṣáájú rí, tó ṣe pé òun ni wọ́n máa wò mọ́ wa lára pé èèyàn dáadáa sí ni o. Àní àti wọ́n introduce àwọn method burúkú láti fi máa ṣe kíni, láti máa ṣe correction àwọn èèyàn, àbí láti máa fi pàkíyèsí àwọn èèyàn. Yá irọ́ o, àní gbà, jàgídíjàgan tí ń bẹ lára rẹ kó o tó ṣe kíni o, kó o tó lágbọ̀ọ́yé náà ló tún gbé wọ̀, kò sí ń bẹ̀. Tó ti yé, kò sí ń bẹ̀. So o ní dáadáa kan tó ti tì sẹ́yìn táwọn èèyàn ó mọ̀ mọ́ la pé, ah, lágbájá èèyàn dáadáa ni, àmọ́ tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn yìí, ibẹ̀ ní ti máa ṣe kíni o, ìbòlẹ̀ ti rí i pé, ah, no, ojú rẹ̀ ó fẹ́ yí padà tẹ́ bá ti fẹ́ lùgbà Ọlọ́run. Ẹ̀hẹ́, ìyẹn ò dáa. Kí á lágbájá, ah, gbogbo nǹkan ni ẹ bá léèyàn dáadáa. Àmọ́ tó bá ti di wípé ẹ̀sìn Ọlọ́run ọba ló délẹ̀ yìí, tẹ́ ẹ fẹ́ tako nǹkan kan àbí tẹ́ ẹ fẹ́ fọwọ́ padà Ọlọ́run ọba lójú, ah, yóò ṣe kíni o, ibẹ̀ ni ó ti change. Àmọ́ ṣé bọ́pọ̀lọpọ̀ wa ṣe rí nù, a rí bẹ́ẹ̀. Àti outside ẹ̀sìn àti nínú ẹ̀sìn bákan náà la rí. Àní ṣe dáadáa sálábàágbé wa. Gbogbo àwọn alábàágbé wa, èèyàn dì ní, òdì ní kálukú yàn. Àwọn aládùúgbò wa, wọ́n ti mọ̀ wá pé a máa sunu jọ káàkiri ni, a wá díjú, a máa rìn ládùúgbò, àní kẹ́nì kankan. Wọn lè máa ṣe dáadáa kan àbí kẹ́nìkan ní ìdìrànlọ́wọ́ kan, kan wá rí ọ ní igi lẹ́yìn ọgbà wọn, àbí kan ṣáà rí wípé ọ ṣe kí ni o, ọ ṣáà dá wà náà ni, ọ yọra rẹ kúrò pé yìn sí lára yín. So gbogbo eléyìí kò sínú ẹ̀kọ́ tá a rí kọ́ lọ́dọ̀ àwọn Abubakar o. So tọ́ bá wá sálàfù rẹ wá síbòmíì, ẹ mọ̀ pé èṣù náà máa ń ní sálàfù. Àwọn tó máa ń ṣèranù, àwọn náà máa ń ní sálàfù. Àwọn aláburú ní sálàfù wọn. Àmọ́ àwọn ẹni Ọlọ́run, àwọn sálàfù wọn náà máa ń jẹ́ bírú àwọn Abubakar yẹn. Torí ẹ̀, Abu Duguna ó dúó, ó sọ nídùú fún pé, ah, irọ́, nílùú yìí ẹnìkankan ò ní cheat Abubakar torí pé yẹn dáadáa ni. So kí kálukú wa náà ká lọ ṣe kí ni o, ká lọ nírú nǹkan báyìí lára Tá a bá fẹ́ wúlò fẹ́sìn Ọlọ́run, tá a bá fẹ́ wúlò fúnra wa, tá a bá jẹ́ èèyàn dáadáa, àwọn yóò rọrùn láti gbẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́ wa. Táwọn èèyàn bá ti mọ dáadáa mọ̀ wá, presentation wa wọ́n mọ̀ ready láti mọ̀ gbọ́. Bọ̀ ìwọ tó ṣe wípé ò ní dáadáa kan táwọn èèyàn mọ̀ mọ́ ọmọ díjú ni káàkiri, even tẹbítẹbí taratara, gbogbo wọn náà mọ̀ pé sójà ni ọ́. Tó bá ti wá débi òde, bóyá wọ́n fẹ́ sòkú, àbáwọn nǹkan tí wọ́n èèyàn máa ṣe láwùjọ tó ṣe pé Islam ò fara mọ́, ibẹ̀ yẹn ló ti wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé, ló ti fẹ́ gbé wáàsí rẹ̀ yà irọ́ o, kìíní kan ànígbà ọ wà dábẹ̀rú. Ṣé n tí wọ́n kọ́kọ́ ṣe nù? Wọ́n ti kọ́kọ́ jẹ́ èèyàn dáadáa tí wọ́n ti mọ̀ ọ́ léèyàn dáadáa náà, òní yóò fi ràn wọ́n lọ́rùn láti fẹ́ tẹ́tí sí ọ, láti fẹ́ gbà ń tọ́ ọba mú wa. Torí ẹ Abubakar ní Siddiq radiyallahu anhu, kèfèrí so nídùú fún pé irọ́, àwa rẹ̀ lájọ nílùú yìí, ibẹ̀ lọ́gbẹ̀ẹ́. Àwọn kèfèrí wá ka condition fún wọ́n, ka condition fún Abu Duguna pé ó dáa, ní ó wà ń bẹ, àmọ́ kó mọ kírun lé rẹ̀, kó má jáde, kó mọ àfẹ́ rí lọ́dọ̀ àwọn èèyàn wa kankan, pé kó wá lóhun ṣe wá sí káàkiri. Ó wá lóhun gbọ́, ó ṣàlàyé fún Abubakar, Abubakar náà lóhun gbọ́ radiyallahu anhu. Níta Abubakar wá ṣe ni wípé tó ó wá kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀. Ìgbà tó kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ibẹ̀ ni wá ti máa kírun. Àmọ́ tóun ti bí Abubakar máa ka kéwú, yóò ka Kùránì sókè. Àwọn kèfèrí, àwọn ìyàwó wa àtàwọn ọmọ wọn, gbogbo ní wọn máa sáré wá, wọn á dúró sórí ìta, wọn wà máa gbọ́ Abubakar, wọn máa gbọ́ kíka Kùránì rẹ̀ àti bí ṣe ń sunkún, àwọn náà wà máa sunkún. Bàtàwọn Kùrẹ́ṣì rí eléyìí, wọ́n pe ẹni tó lọ́rẹ́, ẹni tó dúró fún níta ní níta ń sá fún òun ló ti ń ṣe kí ni o, òun ní ló ti ń violate rule yẹn o. Ẹ wá bọ́ ṣe ṣe kí ni o, wá bọ́ ṣe kìlọ̀ fún, àbí kó dájì wàrù rẹ̀ padà fún ọ, kó mọ́ sọ ní dúró fún mọ́, kó mọ́ dérò ara rẹ̀ pa, nítorí rẹ̀ bá ti rí kó fara mọ́. So Abu Duguna ló bá lọ bá Abubakar pé àtọ̀ ebi mo wí fún ọ pé n táwọn ará bí ń bẹ̀rù lélẹ́yìí, ẹ́ mọ́sáàsì tó gbé kalẹ̀, wọ́n tún ka kéwú sókè àwọn kíní ọ̀dà, imma antakuf aw tarudda jiwari, ìmọ̀ kó ṣe pé ntọ́nsẹ̀ ọ̀ ní ṣe mọ́, àbí kọ́ dáráìtì ìṣonídùú fún ọkọ̀ dá padà fún mi, kó má dúró fún mi mọ́. Radiyallahu ta'ala anhu. Abubakar ní bal aruddu jiwarak wa jiwarullahi amna', má ṣonídùú fún mi mọ́, ìfẹ́ Ọlọ́run ọba tó fún mi. Ẹni tó bá ti ń wà pẹ̀lú Ọlọ́run ọba, ẹni tó Ọlọ́run bá ti dúró tì, kìí ṣe kí ni o, kìí níṣòro, kìí ní wàhálà ń gbèsè ayé rẹ̀. Nínú àwọn stand tá a ti mọ̀ wípé ah, Abubakar wàláhì èèyàn dáadáa ni, èèyàn tó jẹ́ àríkọ́ṣe dáadáa fáwùjọ tó wà. Even táwọn àwọn tó ń bá a sọ̀tá ẹ̀sìn gan mọ̀ pé àánú èèyàn dáadáa lélẹ̀, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọ́nú sí. Nínú àwọn tá a fi mọ̀ pé èèyàn dáadáa l'Abubakar, nínú àwọn ohun má lè gbàgbé nínú ìgbésí ayé rẹ̀, òun ni hijratuhu ma'a annabi sallallahu alayhi wa sallam, ìjírá tó ṣe pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Nígbà táwọn Quraysh tí wọ́n ti kéde pé n tó kàn nísìn òun nípa àwọn fẹ́ pa Muhammad, wọ́n sì ti pláàni fún dáadáa. Abul Hakam yẹn Abu Jali pẹ̀tọ̀ nakhudhu min kulli fata Qurayshin sabiyan jalda, a mú nínú àwọn tọ́jọ́dọ̀ Quraysh, ẹni tó jọ́dọ̀ tó ṣe wípé ó léegun dáadáa, gbogbo wọn pátápátá nínú fámílì báyìí, ó yẹ present èèyàn kan fún wa, present èèyàn kan fún wa, present èèyàn kan fún wa, present èèyàn kan fún wa. Fayadribunahu bis-sayf darbata rajulin, wọ́n wà á lù wọ́n pa ànábì lọ́wọ́ kan náà. Fayas'ubu ala bani Hashim akhdhu tha'ri min Quraysh, yóò wá lè fáwọn Banu Hashim yẹn, àwọn fámílì ànábì kan láwọn fẹ́ gbẹ̀san lórí ikú ànábì sallallahu alaihi wasallam. So a kàn sanwó fún wọn ni. So torí pé tẹ́nìkan bá dá lọ pa, àwọn fámìlì wọn gbẹ̀san lára àwọn tó pa. Àmọ́ tó bá yẹ pé gbogbo fámìlì Quraysh láṣẹ kí ni o ni wọ́n pa, so kò sẹ́nìkan tó lè ṣe kí ni o, kò sẹ́nìkan tí ó sọ pé òun fẹ́ gbẹ̀san lára àwọn Quraysh. Àwọn kan fún wọn lówó ẹ̀mí rẹ̀ ni ní tá fẹ́ ṣe nù, wọ́n sì ti plan ẹ̀.
So lẹ́yìn ìgbà tá ànábì ti yànda fáwọn sàábì rẹ̀ kán máa lọ, tó sì ti jẹ́ pé wọ́n ti plan lórí pé wọ́n fẹ́ pa àwọn náà, kálukú ni wọ́n ń bẹ́sẹ̀ ara wọn sọ̀rọ̀, kálukú ní ń sá lọ, lálukú ní ń sá lọ. Abubakar nìkan ni òkú ò pé ànábì ń bẹ nílùú yìí ní kú ò, sallallahu alayhi wa sallam. So ànábì ló wá lọ bá Abubakar. A nínú rìwáyà kan pé ànábì lọ bá Abubakar pé tó eré ànábì, Abubakar tọ́, mo fẹ́ kọ́ ọ̀sìn mi, afẹ́ ṣe ìjìrá, afẹ́ kó lù í. Rìwáyà míì sì gbé wá wípé Abubakar ló lọ gbàyànjá lọ́wọ́ ànábì pé ìrìnṣẹ́ Ọlọ́run dákun, èmi ni ó jẹ́ ń sìn ọ́, kájọ ṣe kí ni o, kájọ ṣe ìjìrá kò ní ìlú Mẹ́kà. Tó ìgbà tá ànábì yànda fún pé ó tẹ̀lé mi, ìyàwó Aisha radiyallahu anha ó ní ìyìn tí ì rí níbi téèyàn ti ń sunkún ẹkún ayọ̀, ìyìn tí ì rí níbi téèyàn ti ń sunkún ayọ̀ níjọ́ kan rí tó tó bí mo ṣe rá Abubakar tí ń sunkún ayọ̀ ńjọ́ náà pé ah, èmi là ànábì fẹ́ mú lájọ fẹ́ ṣe ìrìn àjò, èmi rẹ̀ lájọ fẹ́ ṣe hijira. Ó nínú Abubakar ló gán ńjọ́ náà tó jẹ́ pé ó ṣe kí ni o, ó sunkún radiyallahu ta'ala anhu wa arda. Níbi ìrìn àjò wọn, níbi ọlá tábùbákiri ní wípé ọ̀pọ̀lọpọ̀ ń tán fi ṣe ìrìn àjò òun ló pèpè rẹ̀, nǹkan àgùn wọn ni, nǹkan tí wọ́n jẹ ni, àwọn ẹrù tí wọ́n nídìí lọ́nà, Abubakar ló ṣe kí ni o, òun ló pèsè rẹ̀. Nínú ìdúró tá a tún fi kẹ́kọ̀ọ́ lára Abubakar, òun ni wípé Abubakar yẹ ṣe èèyàn kékeré o, èèyàn ńlá ni. N tá fi mọ̀ pé èèyàn ńlá ni wípé àwọn Quraysh wọ́n ní kàkún pẹ̀lú ẹ̀. Ìkàkún tí wọ́n ní sí ni wípé radiyallahu anhu, òun ni wípé nígbà tán tí wọ́n ti mọ̀ pé Ànábì ti escape báyìí, wọ́n wá gbé ẹ̀bùn ńlá kalẹ̀, mi'atu naqa, 100 camels náà gbé kalẹ̀, liman wajadahuma wa raddahuma. Nǹkan sọnù, ẹni tó bá ilé rí Muhammad àtàbúbákiri, ẹni tó bá ilé rí Muhammad àtàbúbákiri, ẹni tó bá ilé rí wọn dá padà lóòyẹ̀ ní àbí lókù, á fún ní 100 camels. So kẹ́ lè mọ̀ pé Abubakar kìí ṣe èèyàn kékeré. Káníkè bá jẹ́ èèyàn ni, káníkè bá ṣe èèyàn ni, wọ́n wulẹ̀ sọ pé ẹni tó bá ti rí Muhammad dá padà á fún ní nǹkan báyìí, but wọ́n dìídì náà sọ lórí rẹ̀ pé tó ẹni tó bá ilé rí Abubakar àti Muhammad, ẹni tó bá ilé rí àwọn méjèèjì dá padà á fún ní 100 camels. Òun ló fi jẹ́ wípé èèyàn ńlá ni ọ́ nígbà táwọn ọ̀tá rẹ̀ tán bá ti ń pariwo orúkọ rẹ̀, àwọn tó ń bá ọ ṣọ̀tá àbáwọn tán nífẹ̀ẹ́ rẹ̀, tó yẹ pé ariwo rẹ̀ ni wọ́n ń pa káàkiri, ah lágbájá ni o, tàmẹ̀dò ni o, ó túmọ̀ sí pé òun fún wọn problem, ó jẹ́ gbádùn gbèsè ayé wọn. Irú lẹ́sìn báyìí a ti kọ́ nígbà táwọn kan wọn ní ẹni tó kí lẹ́yìn àwọn lágbájá wọn jámọ́ nǹkan kan, àwọn sáà ni wọ́n ń pariwo láàárọ̀ lọ́sàn-án lóru, láàárọ̀ lọ́sàn-án lóru. Tí wọ́n bá kọ nǹkan lórí Facebook, rọ́dù yìí àwọn náà ni, rọ́dù yìí ọ̀dọ̀ wọn náà ni wọ́n ṣe é sí. Ó túmọ̀ sí pé pàtàkì lójú wọn, ìmọ̀ bẹ wọn lálàáfíà, kán máa rí káwọn èèyàn kan tó wà relevant, wọ́n bùkátà yín láwùjọ, kan tó wà relevant láwùjọ, wọ́n bùkátà kán máa pariwo yín àbí kán máa dárúkọ yín, torí òun ni wọ́n fi ní ṣe kí ni òun fi ní ìtumọ̀ níbi tán wà. Wọn ló fi jẹ́ pé ẹ̀kọ́ tá a kọ́ òun ni pé Abubakar ó pàtàkì sáwọn Quraysh, tó rán mọ̀ pé ọkùnrin kan bí ẹgbẹ̀rún ọkùnrin ni, ọkùnrin kan bí ẹgbẹ̀rún ọkùnrin òun Abubakar Siddiq radiyallahu anhu. Torí ẹ̀ táwọn kan bá ti ń pariwo orúkọ rẹ̀, ó pàtàkì lọ́dọ̀ wọn ni. But tán bá pa ọ́ tì, táwọn kan ò bá tiẹ̀ ṣe bí páwọn rí ọ, àbí táwọn tiẹ̀ dárúkọ rẹ̀, táwọn tiẹ̀ rí ọ rárá, túmọ̀ sí pé ò jámọ́ nǹkan kan, ò jámọ́ nǹkan kan lójú wọn ni. So Abubakar ní Siddiq radiyallahu anhu, nínú àwọn ipò tó dúó tí gbogbo wa náà tá a kẹ́kọ̀ọ́ lára rẹ̀, òun ni wípé òun gan àti sọ́lẹ̀ kan pé òun ló ṣe preparation gbogbo tí wọ́n nídìí fún ìrìn àjò yẹn. Tó ìgbà tí wọ́n wọ al-ghar, gharu Thawr, Abubakar ní Siddiq radiyallahu anhu láti sá pamọ́ síbẹ̀, láti sá pamọ́ síbẹ̀, Abubakar ní ìránṣẹ́ Ọlọ́run dúó, da'ani astabri laka al-ghar, ìránṣẹ́ Ọlọ́run jẹ́ kí n wọnú kòtò yẹn, tí ó bá lè ṣe ní ṣùtà tí ò bá sí ń bẹ̀, jẹ́ kí n wọ. Ànábì ní ó yá kó lọ.
Gbà tó wá wo owó rárá nù kòtò yẹn, torí pé kò sí tó lè ṣe èèyàn ní sùtá tí ó sànẹ́bí ní sùtá sallallahu alaihi wasallam, ó ṣe kí ni o, ó ní kànẹ́bí wọlé, wọ́n sì wọlé. So nínú àwọn mawakif tí Abubakar tó dúó léyìí tá akẹ́kọ̀ọ́ rẹ̀ nínú tá a sọ yìí, òun ni wípé Abubakar yóò fara rẹ̀ lẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, tí a ìyìn nígbà kí sùtá ṣe, ìyìn nígbà kaburú ṣe, sallallahu alaihi wa alihi wa sahbihi wa sallam. Nínú àwọn nǹkan tí a tún kọ́ lẹ́kọ̀ọ́ nípa Abubakar Siddiq radiyallahu anhu, musharakatuhu fil ghazawat, ipa tá Ànábì kó láwọn ogun táwọn mùsùlùmí jà. Alimami Nawawi alayhi rahmatullah, alimami Ibn al-Athir nínú tírà Asadul Ghaba, wọ́n ṣe hikaya ìpanupọ̀ àwọn onímọ̀ lórí wípé gbogbo ogun pátápátá tá Ànábì jà láyé, òun l'Abubakar bá jà. Ó sì ní stáǹdì ìjákin ìjálákin èèyàn tábùbákiri dúó ní gbogbo ẹ̀. Ṣé Bádúrù la fẹ́ sọ ni, àbí Uhud? Ṣé àwọn Hunaini ni, Tabuk ni, àbí Fatihu Makkah àtàwọn sàrọ́yà míì tó ṣe pé Ànábì fúnra rẹ̀ ò lọ, ń sẹ́ndì àwọn èèyàn jáde ni. So Abubakar dúó púpọ̀ nídùú ẹni tó ṣe kí ni o, nídùú ẹni tó fẹ́ràn ẹ̀sìn Ọlọ́run, tó sì ó fira rẹ̀ lẹ̀ fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú àwọn ibi tó yẹ ká tún ti mọ Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu, òun ni wípé gbogbo ìgbà tán bá ti dá dáadáa kalẹ̀, iwájú náà ti máa ń bà. Gbogbo àná la mọ̀ kí sọ eléyìí ò pamọ́ fún wa. Tán bá ti ní tó anídìí sọ́dákọ̀ o, anídìí sọ́dákọ̀, Abubakar ni ó ṣáà lídìí. Nínú rìwáyà kan tí kálukú wa náà mọ̀ pé Umaru ní Anabi sallallahu alaihi wasallam ó pèpè fún pé káwọn ṣe sọ́dákọ̀ ńjọ́ kan, ó wá ká owó ńlá kan mọ́ òun lọ́wọ́. Òun ti wá wò pé à lẹ́ni Abubakar dáná, Abubakar dáná, ń gbà wájú rẹ̀. Tó bàtà Abubakar tí ó tún dé, tí ó tún donate tiẹ̀, ló bá tún la ní tí Umaru gbé kalẹ̀. Ànábì, kí ló fi kalẹ̀ fún àwọn ará ilé rẹ̀? Ilé ti pọ̀ jù. Abubakar ni mo fi Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lẹ̀ fún wa, radiyallahu ta'ala anhu. Umar ibn al-Khattab wọ́n ní tó lẹ́yìn eléyìí tún ìní tíráì láti bẹ̀rẹ̀ tún figbagagba mọ́ láyé mi, ìní ṣe kí ni o, ìní bá fẹsẹ̀ wọn sẹ̀ mọ́, torí gbogbo ibi tán bá ti ní dáadáa báyìí, Abubakar ni ó ṣàgbàwájú ni. Inú riwaya mi, Anabi sallallahu alaihi wasallam sọ pé man asbaha minkum al-yawma sa'ima, talenti ń gbàwẹ̀ lẹ́ni? Qala Abubakar ana, Abubakar lẹ́mi ni. Abubakar náwó, èmi gbàwẹ̀ lónìí o. Man aftara miskina al-yawma, talẹ́ni tó fún aláìní ló ń jẹ lẹ́ni? Qala Abubakar ana. Man tabi'a aljanazata al-yawm, talẹ́ni tó tẹ̀lé òkú lọ sí tẹ́lẹ̀ ní? Qala Abubakar ana. Talẹ́ni tó gbàwẹ̀ lẹ́ni? Abubakar lóhun ni. Anabi sallallahu alaihi wasallam, majtama'a hadha fi imri'in illa dakhala aljanna, irú ń tàà sọ yóò ní parapọ̀ sára ẹnìkan àfi kó jọmọ aljanna. So ẹ wo aspect dáadáa tábùbákìrì nìkan kó lọ́jọ́ kan, onìkan ló gbàwẹ̀, onìkan ló fún aláìní lóúnjẹ, onìkan ló tún tẹ̀lé òkú lọ sí tẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abubakar yìí náà ni ní máa gba wájú lọ ní gbogbo ìgbà ni. Nínú tá a tún mọ̀ nípa rẹ̀ pé Ọlọ́run ọba kẹ́ Abubakar púpọ̀, òun ni wípé nígbà tá Ànábì sallallahu alaihi wasallam ti ń sọ oríṣiríṣi àwọn ilẹ̀kùn táwọn èèyàn lè gbà wà àlìjánà, àwọn kírunkírun onílẹ̀kùn tí wọ́n gbà wà àlìjánà, àwọn gbààwẹ̀ gbààwẹ̀ onílẹ̀kùn tí wọ́n gbà wà àlìjánà, àwọn tí wọ́n lọ ja jihad onílẹ̀kùn tí wọ́n bá wà àlìjánà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Abubakar wà nítorí ìlú ń ṣe Ọlọ́run, ẹ̀ ṣó rọrùn kéèyàn wá gba gbogbo ilẹ̀kùn yẹn wọlé tó bá yẹ pé gbogbo èèyàn lèèyàn máa ń ṣe? Ànábì wá ní bẹ́ẹ̀ ni sallallahu alaihi wasallam, wa arju an takuna minhum, mo sì ń ro kan kó ṣe pé òun ṣe kí ni o, òun bẹnu àwọn tí wọ́n gba gbogbo ojú ọ̀nà yẹn tí wọ́n gbà wọ àlìjẹ́nà, radiyallahu ta'ala anhu. Ṣé wá rí Abubakar radiyallahu anhu, ó jẹ́ nìkan tó ṣe wípé nínú tọ́lọ́run ọba fi kẹ́ nínú mọ̀, òun ni wípé Abubakar mọ̀ nípa ansab, ó mọ̀ nípa ìmọ̀ Àwọn ẹbí, àwọn family, tán bá ti dárúkọ àwọn family kan, yóò mọ ibi tán ti ṣẹ̀ wá náà Quraysh. Tán bá ti dárúkọ àwọn kan, yóò mọ ibi tán ti wá. Abubakar nímọ̀ nípa ansáàbù gan. Kódà nínú táwọn Quraysh fi ń mú nu pé ìwọ ló mọ, ìwọ ló láwọn qualities yìí lára náà, ìwọ náà mọ́ tún tẹ̀lé Muhammad, nínú tán sọ nígbà yẹn nìyẹn. So Abubakar radiyallahu anhu ó nímọ̀ nípa ansab. So ìnímọ̀ tó nímọ̀ nípa ansab yẹn lásìkò yẹn, òun náà tún wúlò fún Islam. Òun ló fi jẹ́ pé kò sí ìmọ̀ kan tí ò wúlò jàmá, kò sí ìmọ̀ tí ò wúlò tó bá lè jẹ́ pé yóò bá ṣàǹfààní. Tí ìmọ̀ tí yóò bá ṣàǹfààní, èèyàn ó ṣe kí ni o, èèyàn gbọ́dọ̀ acquire rẹ̀. Kódà èèyàn ó gbà lọ́dọ̀ anybody tó bá jẹ́ pé ìmọ̀ tó ṣàǹfààní ni lọ́dọ̀ anybody, àtàrà kèfèrí, èèyàn ó ṣe kí ni o, èèyàn ó gbà. Ànábì gba knowledge lọ́dọ̀ kèfèrí. Bẹ́ẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ni mo ti lẹ́mìí pé mo fẹ́ kọ káwọn èèyàn máa ṣe ghaila. Ghaila ni pé kéèyàn máa bóbìnrin sùn lásìkò tí ń breastfeed lọ́wọ́. Àwọn ìgbà tí mo rí pé àwọn ará Róòmù wọ́n máa ń ṣe, wala yadurruhum shay'a, kèésì ni wọ́n lá tán bá ti ṣe. So Ànábì tap knowledge lọ́dọ̀ àwọn kèfèrí sallallahu alaihi wasallam. Ó lè tap knowledge lọ́dọ̀ ń bí dáa, ó lè tap knowledge lọ́dọ̀ ń bí dáa, ó lè tap knowledge lọ́dọ̀ pòkí, lópin ìgbà tó bá ti ṣe kí ni o, tó bá jẹ́ pé yóò ṣàǹfààní táàsì ní kó sínú aburú rẹ̀, èèyàn lè ṣe kí ni o, èèyàn lè tap knowledge lọ́dọ̀ rẹ̀. So ìmọ̀ ansab nínú àwọn tó mọ̀ lásìkò yìí kéré gan, even lọ́dọ̀ àwọn àfáà, àwọn tí wọ́n máa ń sọ pé wọ́n mọ̀ dáadáa. Sheikhuna Muhammad al-Amin Shinqiti lásìkò tá a wà yìí, ní era wà yìí, bàbá yẹn ni òun nìkan láfẹ́ tọ́ka sí pé bàbá Shinqiti wọ́n mọ̀ nípa ansab gan. Ọwọ́ wọn náà ni bàbá Bakr ibn Abdullah Abu Zaid, òun làwọn náà ti kọ́ nípa ansab, àwọn náà mọ̀ nípa ansab gan. So bí kákan mọ̀ pé àwọn fámìlì yìí tá a bá ti gbórúkọ wọn, ibi tán ti ṣẹ̀ wá lélẹ̀, ìmọ̀ yẹn náà nìyẹn o. So tẹ́yìn náà mọ̀ wípé kí la fẹ́ fi gbogbo àwọn eléyìí ṣe, alikitabu wa sunna nìkan ni, a bá ti ka Kùránì, a bá ti mú irọ́ o. Àwọn ìmọ̀ tí ó jẹ́ gbọ́ kìtàbù wa sunna ó pọ̀ bàjẹ́. Ìmọ̀ tí ó jẹ́ gbọ́ yé ó ṣe kí ni o, ó pọ̀ bàjẹ́. So tí mo fẹ́ fàyọ́ mẹ́ ni wípé Abubakar ló nímọ̀ nípa ansab. Ibi tó ti wá wúlò ó ní pé ńgbà táwọn Kùrẹ́ṣì tí wọ́n ń bú ànábì sallallahu alaihi wa sallam, táwọn Kùrẹ́ṣì ń bú ànábì, ànábì wá pé Hassan ibn Thabit radiyallahu anhu pé Abubakar wọ́n ń bú mi o, Hassan wọ́n ń bú mi o, ó yá ìwọ náà máa bú wọn. Hassan wá ní ìrẹ́ ànábì, ní bú wọn débi pé ìwọ náà ó délé gbọ́. Abubakar ní náà ala rislika, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Lọ bá Abubakar radiyallahu anhu kó kọ́ ọ nípa ìmọ̀ ìdílé, fámílì, báwọn èèyàn ṣe máa ń tan mọ́ra wọn, ní kó kọ́ kó o mọ̀ bí annahu a'lamu Quraysh bi ansab, bi ilmi al-ansab. Torí pé Abubakar nínú àwọn Quraysh òun ló mọ̀ nípa ilmi al-ansab jù, ìmọ̀ fámílì, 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 àwọn ìran, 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 Abubakar ló mọ̀ jù. Mo sì tán pẹ̀lú Quraysh, mo tán pẹ̀lú àwọn Quraysh. Tí ò bá ti wá gbìyànjú láti lọ mọ bó o ní ọ̀ ṣe ní bú mi mọ́ wọn, torí fámílì ni wá àwọn àtàwọn Quraysh. Tọ́ ọ bá lọ nímọ̀ nípa fámílì, ìran, ìran, bẹ́ẹ̀ bá ṣe jọ jẹ́ síra wa, ó bú mi mọ́ wọn, ó bú èmi náà ṣe kí ni, ó bú mi mọ́ wọn. Pẹ̀lú reason yẹn l'Ànábì sallallahu alaihi wasallam pé lọ bá Abubakar, Hassan, lọ bá Abubakar kó kọ́ nípa ilmu nasab. So torí ẹ̀ káwa náà máa ṣe kí ni o, ká máa kọ́ ẹ̀kọ́ yìí. A ní nítorí wípé a ní pọ́blẹ́mù pẹ̀lú àwọn èèyàn kan, in tó jẹ́ àwọn musallamat, àwọn badahiyat, àwọn wadihat, àwọn nǹkan tó clear, àwọn nǹkan tó ṣe pé àìtí àìdìbẹ́tì ẹ̀ rárá, torí pa ní pọ́blẹ́mù pẹ̀lú àwọn nǹkan, àtúnjọ àfẹ́ máa tako nǹkan yẹn, àfẹ́ máa tako pé ẹ kìíní kan, torí pa àwọn èèyàn ń lò, òun wà fẹ́ máa tako, òun wà fẹ́ máa tako pé irọ́, torí pé kò ní fẹ́ kó tiẹ̀ lẹ́rìí kankan, ní tóun náà ní bìlífù nú, yóò wà fọ́ọ̀sì láti máa tako lójú àwọn èèyàn. Torí ẹ̀ Ànábì sallallahu alaihi wasallam nínú ẹ̀kọ́ tó kọ́ ni wípé téèyàn bá ní issue pẹ̀lú àwọn èèyàn àbí èèyàn ní issue pẹ̀lú àwọn kankan, èyí máa jẹ́ káwọn èèyàn mọ junction Tó ti ṣe kí ni o, tó téèyàn ní láti sọ̀rọ̀ lé lórí níwọ̀n bá ń tí bùkátà pèsè pépè lé lórí, kó má kọjá bẹ́ẹ̀. Àmọ́ tá a bá wo ìṣesí àwọn èèyàn lénìí, àwọn èèyàn ò bìkítà láti ṣe tó láti go miles, torí wípé wọn ṣáà fẹ́ gbà náà. Wọ́n ní problem pẹ̀lẹ́ nìkan ní tó ṣe pé àwọn náà nígbàgbọ́ lé lórí tán gbàgbọ́, wọ́n wà force láti máa takò torí pé ẹni tán ní problem pẹ̀lú ń lò. Eléyìí ò sínú lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó lọ mọ̀ dáadáa, kò sínú lànà Ànábì sallallahu alayhi wa sallam. Torí ẹ̀, Abubakar ó kọ́ Hassan nípa ilmu nasab, ó kọ́ so kó tó wá máa bú àwọn Quraysh. Lẹ́yìn yẹn lànàbí wá sọ pé uhjuhum wa ruhul qudus ma'ak, máa bú wọn lọ, màláíkà Jibrilu ń bẹ lọ́wọ́ rẹ̀, ń bẹ pẹ̀lú rẹ̀. Lẹ́yìn ìgbà tó ti kọ́, bó o ní o ṣe ní bú ànábì mọ́ wọn sallallahu alayhi wa alihi wa sallam. So ìmọ̀ nasabu yìí Abubakar ma. Abubakar Siddiq radiyallahu anhu, ó ní àwọn ọlá tó pọ̀ tá a kọ́ lára rẹ̀. Nínú rẹ̀ òun ni wípé lásìkò tá ànábì kú sallallahu alayhi wa sallam, ìgbà tá ànábì kú, tí Umaru ní tọ̀, tí n bá gbọ́ pé nìkan sọ pé ànábì kú, la adribanna unuqa, ń bẹ orí rẹ̀ ni. Abubakar, bàtà Abubakar ṣàdé, ó lọ wo ànábì sallallahu alayhi wa sallam níbi tó kú sí, níbi tí wọ́n tẹ́ sí tànábì kú sí. Ó kí sí ẹ̀, ó wí gbólóhùn kan sí kejì pé ah, ikú tó kú yìí, Ọlọ́run padà gbé ọ dìde ní dìde kan tó ní kúrú rẹ̀ mọ́ sallallahu alayhi wa sallam. Abubakar wá jáde, ló wá ṣe kútúbà ètò ẹ̀yin èèyàn o, innahu man kana ya'budu Muhammadan fa inna Muhammadan qad mat. Ẹni tó bá ń sin Muhammad nù yín, Muhammad ti kú o, anabi ti kú sallallahu alayhi wa sallam. Ẹni tí bá sì ń jọ́sìn fọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, fa inna Allah hayyun la yamut, Ọlọ́run ọba ọba alààyè ni, kò ní kú láíláí. Ọ̀rọ̀ rẹ̀ tí Umar gbọ́, òun ló fi bìlífù pé ànábì máa ti kú lóòótọ́, torí tó ń mọ̀ ní wípé náà ànábì kan irú ìrìn àjò tí Musa ṣe láàrin àwọn Banu Israel tó lọ fún 40 ọjọ́, tó lọ pàdé Ọlọ́run tí wọ́n rí, tó padà padà wá, irú rẹ̀ ní Umaru ṣe bí Abubakar, ànábì sallallahu alaihi wasallam, irú rẹ̀ ló ṣe. Òun ló fi wá ka àyà fún pé ànábì ma kana Muhammadun illa rasulun qad khalat min qablihi rusul afa in mata aw qutila inqalabtum ala a'qabikum wa man yanqalib ala aqibayhi falan yadurra Allaha shay'an wa sayajzi shakirin. So stand tá Abubakar dúró nù. Tó nígbà tá ànábì kú sallallahu alaihi wasallam, wọ́n ń wẹ̀ ẹ́ lọ́wọ́, òun làwọn kan ti ṣe kí ni o náà ti sọ pé àwọn ti fẹ́ yin lórí lẹ́yìn wọn. Tó àwọn ànsọ́rù kan ti kó jọ pé tó àwọn làwọn lẹ́tọ̀ọ́ sí káwọn jó lórí. Tó náà bá sáré wá pé Abubakar ń bí tó kódà yín ń wẹ ànábì lọ́wọ́ nù sallallahu alaihi wasallam. Tó náà bá sá lọ, náà ti kó jọ ibi tán kó jọ tó majtima'ukum hadha ma'ashara al-ansar, kí lẹ̀ ń ṣe ẹ̀yin ansar? Wọ́n ní tó nánú katibatul Islam wa qadatu, àwa lọmọ ogun Islam, àwa la darí Islam débi tó dé yìí. Wa awla minna an yakuna al-amiru minna, wa awla an yakuna al-amiru minna. Ètò dáa ni pé kó ṣe pé ẹni tó bá jó lórí, ọ̀dọ̀ wa ni kó ti jáde. Tọ́ ọ̀dọ̀ wa ni kó ti jáde. Tọ́ Abubakar òun ló wá sọ̀rọ̀ pé ya ma'ashara al-ansar, amma ma wasaftum bihi anfusakum, gbogbo ń tẹ́ fi ròyìn ara yín yẹn, faqad sadaqtum wa suddaqtum, òdodo ni, kódà agbogbo alàgbà yín wọ́ lódodo. Àmọ́ ẹ má gbàgbé nígbà tá ànábì ìgbọ́n ṣe fátìwò Mẹ́kà tí gbogbo yín ti ń kùn pé nígbà tá ànábì ti ráwọn èèyàn rẹ̀ báyìí, kò ní fẹ́ ṣe kí ni o, kò ní fẹ́ padà sí Màdínà mọ́. Kí ni tá ànábì sọ? Ànábì sọ pé tibu nafsan ma'ashara al-ansar, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀ yín ansar, al-mahya mahyakum wal-mamatu mamatukum, ẹ̀yin lẹ́ ní ayé mi, ẹ̀yin lẹ́sìn ní òkú mi. Ọlọ́run ọba ṣe tó tọ́ gbogbo asọ́nà Islam, àmọ́ o nuqaddiru salihal muslimin, ẹ jẹ́ ká wo àǹfààní wo ni ó jẹ́ tàwọn mùsùlùmí. Fa inna Quraishan, Quraishi tẹ́rí yẹn, la yarda, kò ní inú wọn ò ní dùn Sí kẹ́nìkan kó ṣe kí ni o, kó jó lórí lé wọn lórí, àyàfà àwọn tó bá jẹ́ àwọn fámìlì wọn. Ànábì náà sì ti sọ pé tó al-a'immatu min Quraysh, àwọn tó jẹ́ àwọn tí wọ́n máa jẹ́ olórí àwọn mùsùlùmí náà Quraysh ni wọ́n ti wá. Tó gbà tí ẹnìkan tó sọ̀rọ̀ nù wọn ní òkè indi faslul qawli fi hada, ẹ jẹ́ ká ṣe báyìí, indana amir nahnu ansar wa indakum amir. Ẹ jẹ́ ká ní àmírù kan lọ́dọ̀ tiwa, àmírù kan lọ́dọ̀ tiyín náà, kẹ́yìn muhajirun kẹlá àmírù kan. Tọ́ Abubakar bá dákẹ́, ní Umaru bá kọ́ mi. Umaru ní hadha awwalul wahni fi amri muslimin. A eléyìí ni àkọ́kọ́ kan ní àwọn mùsùlùmí lẹ láyé, eléyìí làkọ́kọ́ lílẹ̀ tí ó bá wọn gbèsè ayé. Lẹ́wà ń gbà bí ẹni igba kinní kan, ẹ̀yin ní ẹnìkan lóhun jẹ́ àmírù, ẹnìkan lóhun, àwọn kan ní kó jẹ́ àmírù. Tó a lè rá àmírù méjì o kan wà níbì kan náà, àyàfi kíkí ni o, àyàfi kétò máa wọ́, kétò máa dàrú, káwọn kan ó tò sẹ́yìn eléyìí, àwọn kan ó tò sẹ́yìn eléyìí, ọ̀rọ̀ wọn ó wà máa takora wọn, àwọn mùsùlùmí wà pín yẹlẹyẹlẹ. Irú gẹ́gẹ́ bí n tó ń ṣẹlẹ̀ lásìkò yìí tí kálukú ti pín yẹlẹyẹlẹ, kálukú ló ti lólórí lólórí. Watafarraqu shiya'an wa kullu jama'atin fiha amiru wa lahu minbaru aw kama qala sha'ir. Kálukú ló ti pín yẹlẹyẹlẹ, gbogbo jama ló ń ti lámìrù tiẹ̀, ó sì ti ní mímbàrí tí kálukú tó ti ń ṣe wáàsí, tó ti ń pè àwọn èèyàn, òun ti ní. So Umaru wá ní ẹnìkan òun lòun yọ́nú sí. Kí Umaru tó sọ̀rọ̀ báyìí, Abubakar ní tó obsut yadaka nubayi'ik, ìrẹ́ Umaru, mọ́wọ́ rẹ̀ wá ká ṣe bẹ́yà fún ọ, ìwọ ni kò jẹ́, ìwọ ni kò jẹ́, ìwọ ni kò jó lórí. Ẹ́ Umaru ní ẹ́ lè an ataqaddama fayudraba unuqi la yuqarribuni dhalika min ithmi min an ata'ammara ala qawmin fihim Abubakar. Umaru ní alákòóbá Abubakar yìí o, kí n gbé ọrùn mi kalẹ̀ kán gé mi lórí, ìyún ó pè mí ju kó ṣe pé mi ni màá wá dáyà kọ àti ṣolórí àwọn èèyàn kan tó ṣe pé Abubakar ń bẹ láàrin wọn láíláí. Tọ́ Umaru bá fèsì àwọn Ansar, yá ma'shara al-Ansar, ẹ̀yin Ansar, ṣé ẹ̀yin náà witness wípé Anabi sallallahu alayhi wa sallam hina ishtaka, nígbà tó rẹ̀ Abubakar ló ní kó kírun. Kódà ó ní kó kírun débi wípé níjọ́ yẹn lóòótọ́ Umar ibn al-Khattab radiyallahu anhu, nígbà tí wọ́n ní ẹ lọ pa Abubakar kó kírun, Abubakar ò sí nílé. Abubakar lọ ṣe kí ni ó lọ ṣòwò, ó lọ sí gbèsè àwọn tán jẹ́ lówó, òun ó sọ̀rọ̀ kátàkárà rẹ̀ ló wá pẹ́ dé. Umaru ti kírun fáwọn èèyàn. Bí Umaru ṣe ń kírun fáwọn èèyàn, tá Ànábì gbọ́ Allahu Akbar, tá Ànábì rí pé ohun Umaru ni mò ń gbọ́ yìí lórí ibùsùn àárẹ̀ rẹ̀ tó wà, Ànábì ní la la ya'ba Allahu dhalik. Ah, rárá, Ọlọ́run ò ní gbà àwọn tẹ́ ń kírun. Fali yusalli bin nasi Abubakar. Abubakar ní kó kírun, àwọn mùsùlùmí ò kírun jọ yẹn o. Umaru fẹ́ lídìí wọn, Ànábì lọ́lọ́run ò ní gbà. Abubakar ní ẹ wá kó kírun fún yín sẹ́, sallallahu alayhi wa sallam. Magrubu fẹ́ tó ń jọ́nà ká Abubakar tó dé, gbà yẹn náà tó kí asri. Ìṣẹ̀lẹ̀ yìí ni Umaru wá ń rí fáà sí pé ṣé ẹ ṣe ti gbàgbé pé ńgbà tó rí Ànábì kò gbà kẹ́nìkan lídìí àwọn mùsùlùmí kó kírun tó ju kíni lọ, tó ju Abubakar lọ. Wa sahibuhu fil gar, òun sì tún ní ọ̀rẹ́ rẹ̀ nínú kòtò gar. Ayyukum yatibu lahu tatibu nafsuhu an yataqaddama Abubakar. Ta lẹni tó tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun fẹ́ gbáwájú Abubakar nù yín? Ah, àwọn ànsọ́rì wá wojú ara wọn lóòótọ́ pé ah, ẹ mọ̀ wá, ma'adhallahi an nataqaddama Abubakar, ma'adhallahi an nataqaddama Abubakar. Ọlọ́run ò ní jẹ́ kémi sọ pé mo fẹ́ gbáwájú Abubakar, Ọlọ́run ò ní jẹ́. Ní tí gbogbo wọn sọnù, ní tí gbogbo wọn sọnù. Àbí pé ẹ wá ṣáà máa ń tà ń ṣe tẹ́lẹ̀ ni afẹ́yìn olórí, Abubakar sì wà láàrin wa. Ah, pẹ̀lú irú kálíbà èèyàn tó jẹ́ àti irú àwọn nǹkan tọ́lọ́run ọba tó ṣe fún àwa jẹ́ olórí lórí rẹ̀, Ọlọ́run ò ní jẹ́. Ìgbà yẹn ni wọ́n ìjìmọ̀ wà lákọ̀ọ́kọ́ kọ́kọ́ wá tí wọ́n wá ṣe al-bay'atul khassa, ìgbà fún Abubakar tí gbogbo àlèémọ̀ kọ́kọ́ tán pẹnu pọ̀ lórí pé àwọn gbà pé ó yá, ìgbà yẹn ló ṣẹlẹ̀. So lẹ́yìn yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe bẹ́yà àmà.
Ní tí mo fẹ́ fàyọ́ mbẹ̀ ni wípé lọ́dọ̀ àwọn sọ̀hábà, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ pé Abubakar ọ̀gá wa ni, Abubakar ọ̀gá wa ni. Torí rẹ̀, irúfẹ́ àwọn Abubakar nínú téèyàn fi máa gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni kí mùsùlùmí lọ́mọ pé Ọlọ́run wọlá àfẹ́ tí mo ní sí Abubakar, Ọlọ́run ṣe tí mò ń fẹ́ fún mi. Ọlọ́run wọlá àfẹ́ tí mo ní sí ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ ànábì rẹ̀ tó náà jọ́rẹ́ rẹ̀ Abubakar, ṣe tí mo bá ń fẹ́ ṣe fún mi. Wàláhì, inú téèyàn fi máa ṣe tàwásùlù nù o, téèyàn fi rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí ẹ̀, nínú àwọn nǹkan tá a tún nídìí láti mọ̀ nípa Abubakar, òun ni stáǹdì rẹ̀ lẹ́yìn ìgbà tá ànábì kú tán, táwọn èèyàn di kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní tó ata'na Muhammadan wa huwa fina, a gbà fún Muhammad gbà tí ń bẹ láàrin wọn. Amma al'an fala ta'ata lana li ahad fala narji'anna ila ma kunna alayhi. Ìtọ́sọ̀nù pé tó a tẹ̀lé Muhammad gbà tí ń bẹ láàrin wa, àmọ́ gbà tó ti kú, kò sí àtẹ̀lé nìkan kan mọ́. Àwọn kan fi Islam lẹ̀, wọn àṣẹ Islam rárá mọ́. Àwọn kan yarí, wọn láwọn ò ní yọ zaka mọ́, wọn láwọn ò ní yọ zaka mọ́. Tó stáǹdì tábùbákiri wá dúró òní wípé láti bá wọn jà. Àwọn sọ̀hábà yòókù, àwọn sọ̀hábà míì, àwọn náà wọ́n rí, àmọ́ Ọlọ́run bá ṣàánú Abubakar, kó padà convince wọn. Ọ̀rọ̀ pọ̀ lágbọ́nrin yẹn. So nígbà tí àlèhùnmọ̀ bá ti fẹ́ yé Abubakar, Ọlọ́run fi máa mú wọn dúró. Ìkan nìyẹn. Nígbà tá Ànábì sallallahu alaihi wasallam ní àsìkò Hudaybiyah, tá Ànábì tí wọ́n fẹ́ padà, tẹ́nìkan padà sí Madina, táwọn Kùrẹ́ṣì nípa àwọn oníjẹ́ ṣe umra, Abubakar nìkan ló dúró. Nígbà tí Umaru ń bínú pé, ah, ya Abubakar, alaysa Rasulullah, ṣé kí ànábì ṣe ànábì lọ́wọ́n bá mọ́ ni? Ànábì Abubakar ní bala, alaysa alasna ala al-haqq wa hum ala al-batil, ṣé kìí ṣe àwa mùsùlùmí ṣáwa kọ́ la wà lórí òdodo, táwọn kèfèrí ń bẹ lórí ànú ni? Abubakar ní bala. Kí wá ló dé tànábì fi wá sọ̀pọ́tì wọn lórí condition tán fún wa pé àgbùdọ̀ àní ó ṣe umra, a sì wọ ihram, kálukú wá sì ti mẹ́rin àdáyà rẹ̀ dání? Ní Abubakar sọ ní wípé, ya Umar, ìrẹ Umar, innahu la ya'malu bi wahyi min Allah. Wáyí là nábì fi ń ṣe, tó fi ń ṣe kíni o, ló fi ń tó gbèsè ayé rẹ̀, tí ń ṣe wáyí ni. Ilzam garsa rasulillah, níta nábì bá gbìn kalẹ̀, òun ni kò ṣe kíni o, kò tẹ̀lé. Ló fi jẹ́ pé Abubakar òun ní máa ń ṣọ́ àlànàbì gán nínú àwọn sọ̀hábà. Number one ni example kan nìyẹn. Example ẹlẹ́ẹ̀kejì òun ni wípé nígbà tá ànábì ká ànábì tó kú, ó ti sàsọ́ọ́lẹ̀ pé tó jẹ́ṣu Usama tí ọmọ kékeré, kò ju range bóyá 13, 14 years, lànàbì ní kó lídìí ogun. So ànábì ti sàsọ́ọ́lẹ̀ rẹ̀ kó tó kú. Àwọn gbà tá ànábì kú, tí Abubakar tó jẹ́ pé òun ló jó lórí fáwọn mùsùlùmí radiyallahu ta'ala anhu, àwọn àgbààgbà àwọn sàábé wá wá, wọ́n bá ní tó ẹ wá àgbàlagbà tẹ́ràn Usama, ẹ jẹ́ kó jòkó, ọmọ kékeré ni. Abubakar ní àìrọ́, níta ànábì sọ kalẹ̀ kó tó lọ́nu. Abubakar ò dá wọn lóhùn. In táwọn Kùrẹ́ṣì tó wá ṣe ni wípé wọ́n tún wá rán Umaru sí Abubakar pé báwa bọ́rẹ̀ rẹ̀ sọ̀rọ̀ pé a lè máa lọ sí ojú ogun tó lágbára báyẹn, pé ọmọ kékeré yìí ni wàá lídìí wa. Abubakar wa, Umaru wa sọ pé tó ikhtala bí wujuhul ansar, àwọn ansọ́rù, àwọn àgbààgbà wọn, gbogbo wọn náà wá rí mi, wọ́n ní in aba khalifata rasulillah, tí àlífà nábì tó bá ṣàníká lógún, kó wẹ́lòmí, kó ṣe kí ni o, kó wẹ́lòmí fi jọ lórí náà àwọn àgbàlagbà fún wa. Ìntà Abubakar sọ fún Umaru ní pé thakilatka ummuka ya ibn al-Khattab, kí ìyá rẹ̀ yóò fi ọ́ ṣàwátì. Gbólóhùn tí èèyàn máa ń wí, tí èèyàn máa fi ń bá èèyàn wí pé irú nonsense wo ló ń sọ yìí? Ajabarun fil jahiliya, ajabarun fil jahiliya wa jabbarun fil Islam. Ṣé irú nature tó ní, ẹni tí jàbáàrù ni ọmọ ń fi tipá gbáwọn èèyàn mú lásìkò jahiliya, ńgbà tí Islam wá dé, ojú owó ló ń ṣe ń sìn? Ànábì ní kí Òsàmá kó jáde kó sì lídìí ogun, ẹ̀yin wá ń sọ pé kí n yọ láyé láyé yìí níṣe, ẹni tí ò bá ní lọ kó jòkó. Níbi àti tẹ̀lé àṣẹ ànábì sallallahu alaihi wasallam, Abubakar wallahi ọ̀gá ni, ọ̀gá ni, radiyallahu ta'ala anhu.
Torí ẹ̀ tán máa ń sọ pé èèyàn fẹ́ wá ẹni tí èèyàn fẹ́ tẹ̀lé nínú àlèhùnmọ̀ yìí, kó wá bí ó ṣe study Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Bá Abubakar ṣe tún wá jẹ́ yẹn náhíyà tẹ̀sìn, tábáníká wo tayé, Abubakar mójútó gbèsè ayé rẹ̀ gan, ìgbésí ayé rẹ̀ sì nítumọ̀. Abubakar máa ń ṣe bísínẹ́sì ní aṣọ Abubakar ń tà, aṣọ òun ní ń tà. Bó ṣe jẹ́ wòlíì Ọlọ́run tó pé ọ̀rẹ́ ayò Ànábì sallallahu alaihi wasallam, ìyẹn òun ò ní kó wá jòkó lẹ̀ kankan, wá jòkó lẹ̀ láì nítumọ̀, wọn níṣẹ́ kankan tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bá a ṣe láwọn kan lénìí, ó sọ wípé wọ́n kàn jòkó lẹ̀ lásán ni, wọ́n níṣẹ́, wọn a máa rojọ́ ẹlẹ́jọ́ látàárọ̀ dalẹ́, ibì kan náà lẹ́sà àti máa bá wọn gbogbo gbà, wọn níṣẹ́. Àmọ́ Abubakar Siddiq radiyallahu anhu, aṣọ ní ń tà, Ọlọ́run sì fàlùbáríkà sówó rẹ̀ gan. So òun la fi sọ lẹ́ẹ̀kan pé àsìkò tí wọ́n ní kábùbákìrì kó ṣe kí ni o, kó kírun fáwọn èèyàn, òun lọ ṣe bísínẹ́sì, lòun bá lọ, ló bá jáde. Òun làbúbákìrì fi ń rí ààyè ibi tó bá fẹ́ sílẹ̀ dí nínú financial aspect táwọn mùsùlùmí bá ti bùkátà. Torí ẹ̀kọ́ tá a kọ́ lára Abubakar ni wípé a ní sọ pé à ń mójútó ẹ̀sìn ká gbàgbé ọ̀rọ̀ gbèsè ayé wa o. A ní sọ pé ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe, gẹ́gẹ́ bí a ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí. Yóò wà active dáadáa lórí social media, òun ni ó ṣe rọ́dù fún lágbájá, òun ni yóò mọ pariwo lórí ìtàmẹ̀dọ̀ pé lágbájá wọ́n fẹ́ kó wa pọ̀ mọ́ ẹ̀kọ́ á ní kinní kan a nígbà. Tẹ́ bá wo níbi ọ̀rọ̀ gbésí ayé rẹ̀, kò ṣe dáadáa. Kódà a rí a mọ̀ nínú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ṣe wípé nǹkan ò ṣe dáadáa sí látara pé wọ́n jọ́lẹ̀, wọ́n jọ́lẹ̀, wọ́n ní ṣiṣẹ́, wọ́n kàn jòkó sójú kan. Torí pé ẹni tó bá dilẹ̀ náà ní máa ń rí iṣẹ́ kọ́tà dọ̀tí ní máa ń rí ṣe. Àwọn nǹkan tí ò nítumọ̀, àwọn nǹkan tí ò ní wúlò fún yàn láyé àtàlìkìyámà, ẹni tí ń bá máa ń bízì lójú méjèèjì kò ní ráyè rẹ̀. Olófi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ànábì ó nídìí àwọn sàábé rẹ̀ míì, wọn ní rí nítòsí torí ó ti bọ́rọ̀ jẹ̀mú rẹ̀ lọ. Ànábì ó ṣẹ̀ṣẹ̀ rán ni sí pé ẹ lọ sọ fún lágbájá tó bá ti ṣe tán kó yọjú sí wa. So ìjẹ́ mùsùlùmí gidi, ìtẹ̀lé súnà ànábì sallallahu alaihi wasallam, yaqtadi an naqtadiya bis-sahabati fil jawanibi kulliha. Ó gbà pé ká ìjẹ́ni tí ń tẹ̀lé lánàá wọn, sálàfí ni mísà, ká tẹ̀lé wọn ní gbogbo aspect tán bá fi lò gbésí ayé wọn. Ọ̀nà ajé àmú, ọ̀nà ẹ̀sìn, gbogbo ẹ̀ pátápátá òun náà ṣe dáadáa ń bẹ̀. Irú èèyàn tá Abubakar jẹ́ ní radiyallahu anhu. Tabawa ní ká máa sọ hadithi tí ń sọ nípa fàdọ́ ìlú Abubakar, ah, ó pọ̀ tí ò ṣe máa ṣe kí ni o, tí ò ṣe máa kà lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan èjì èjì. Àmọ́ torí àsìkò á dá dúró ń bí báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, kálukú wa náà ká tún ṣègbìyànjú láti tún kọ́ nípa rẹ̀ dáadáa. Insha Allah ta'ala lọ́la, afáwà Umar ibn al-Khattab, òun ni a mú ọ̀rọ̀ wọn láti ṣàlàyé ìgbésí ayé wọn náà àtẹ̀kọ́ tá kọ́ nínú ìgbésí ayé wọn. Wa sallallahu wa sallam wa zid wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.